Jẹ pa mí.
Báwo ni?
Báwo dẹ̀ wá ní àfà?
Wo nǹkan kan náà ni. Ṣòro ọ̀rọ̀ ìlú yìí ti sú mi. Ẹni tí ò bá léèyàn nílùú yìí, ọ kò sí kò sí ní o.
Ọlọ́run àkókò ṣèyanu.
Gàrí lẹ̀ mu ni.
Gàrí la ní ká mú fọ́sàn ẹ̀ka tọ́jú ráìsì yẹn fọ́la ni.
Ẹ gàrí yẹn máa kàn gbà náà.
Ṣé wàá mú ya jókòó?
Jẹ́ kí n wò wò. Òun yẹn pọ̀ ta.
Pẹ̀lú. Ẹ jọ̀ọ́ dáadé dín pọ̀tà.
Òun yẹn pọ̀.
Pẹ̀lẹ́.
Wo jẹ́ n gbábọ̀ ṣe mi wá gan kí n bu gàrí gan kí n mú gan seriously.
Dúníyàn yìí ó gbọ́gbọ́n o. Ìyàwó jíjí. Dúníyàn yìí mo ló gbèrò sẹ́ o. Ìyàwó jíjí. Ǹjẹ́ a lè ṣe ká mú jẹgbẹ́ o? Ìyàwó jíjí. Ẹ̀dá oníṣẹ́rú èyí kò máa ń mí. Ìyàwó jíjí. Àgbà tó wẹ̀wù tó kọjú ẹ̀ sẹ́yìn, bó bá dára ó wà lọ́rùn ẹ̀. Ẹni burú mọ́ ẹni tí ó sọ fún màá ló wá o. Bíre ló bá ṣe wàá mọ̀ lọ́kàn ẹ̀, ó jẹ̀bi ni wàá mọ̀ lọ́kàn ẹ̀. Dúníyàn yìí ó gbọ́gbọ́n o. Ìyàwó jíjí. Dúníyàn yìí mo ló gbèrú sẹ́ o. Ìyàwó jíjí. Ǹjẹ́ a lè ṣe ká mú jẹgbẹ́ o? Ìyàwó jíjí. Ẹ̀dá oníṣẹ́rú èyí kò máa ń. Ìyàwó jíjí. Pẹ̀kí mo kó bàrà mo yà á. Olúwa rẹ̀ kó dáadáa ní. Òjijì ilẹ̀ dáńkó ire. Ire làwa fẹ́, májà kò bànújẹ́ o. Ire làwa yàn, májà kò bànújẹ́ o. Dúníyàn yìí ó gbọ́gbọ́n o. Ìyàwó jíjí. Dúníyàn yìí mo ló gbèrò sẹ́ o. Ìyàwó jíjí. Ǹjẹ́ a lè ṣe ká mú jẹgbẹ́ o? Ìyàwó jíjí. Ẹ̀dá oníṣẹ́rú èyí kò máa ń mí. Ìyàwó jíjí. Ìyàwó jíjí omidan sìgí bẹ́ẹ̀ sì ń ṣe sunwọ̀n lágódóńgó tí màálù sunwọ̀n lẹ́gbọ̀rọ̀, bẹ́ẹ̀ níyàwó sunwọ̀n lọ́sìngín o. Èèwọ̀ ni tìyàwó jíjí, báwo ni tìyàwó jíjí ṣe jẹ́? Óyè Ọlọ́run. Dúníyàn yìí ó gbọ́gbọ́n o. Ìyàwó jíjí. Dúníyàn yìí mo ló gbèrò sẹ́ o. Ìyàwó jíjí. Ǹjẹ́ a lè ṣe ká mú jẹgbẹ́ o? Ìyàwó jíjí. Ẹ̀dá oníṣẹ́rú èyí kò máa ń mí. Ìyàwó jíjí. Ẹ má ṣohun tí ó tọ́, pẹ̀lẹ́ láyé gbà, ká má kánjú. Ìrọ̀rùn ń bẹ bó dọ̀la, bó bá lè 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 ẹnì kanjú ọ̀la ló fọwọ́ ara ẹ̀ fàjọgòdì. Ká ṣe sùúrù, ohun gbogbo wa tó. Dúníyàn yìí ó gbọ́gbọ́n o. Ìyàwó jíjí. Dúníyàn yìí mo ló gbèrò sẹ́ o. Ìyàwó jíjí. Ǹjẹ́ a lè ṣe ká mú jẹgbẹ́ o? Ìyàwó jíjí. Ẹ̀dá oníṣẹ́rú èyí kò máa ń.
Ó ti tèmi sórí tá a bá ń bára wa ṣọ̀rẹ́, tá a bára wa sòótọ́ ọ̀rọ̀, irọ́ ló wà ń bẹ̀. Ilé ọkọ mi ni máa kú sí, ilé ọkọ mi ni máa kú sí. Ìbéèrè òṣì nìyẹn náà. Òun ní gbogbo orú nǹkan báyìí. Ẹ́ tí ẹ̀ wò bá wà ní school, ìwọ sẹ́ pé oríṣiríṣi ọkùnrin ló máa ń lé ẹ, bó ṣe ń fi lé bẹ́ẹ̀ ló ń fi mọ́tò bẹ́ẹ̀ ló ń fi gbogbo nǹkan bẹ́ẹ̀ tó dé ń fi wọ́n ṣakọ. Àfìgbà tó ṣàrùn rí mọ́ bọ̀bọ̀ Yẹmí yìí ṣá. Ẹ́ bọ̀bọ̀ Yẹmí tó ní kọ̀kọ́ tí kò lè afford láti tọ́jú ìwà àtọ àwọn ọmọ ẹ̀, ó wá dípò wọ́n á struggle láti lè jẹun, láti lè tọ́jú ọmọ. Orí ò ní gbogbo orúkọ báyìí, you don't need it.
Kí ló ń try láti sọ sí?
Ṣé mo nǹkan tí mò ń jẹ́ láti sọ fún ẹ ni pé kó fi bọ̀bọ̀ yìí sílẹ̀, kó lọ fẹ́ lómi. Òun need gbogbo ìyà tó ń go through yìí now.
Fúnkẹ́, kí n fọkọ mi sílẹ̀. Fúnkẹ́, mo fẹ́ kó mọ̀ kọ́kọ́ lé ní pé tough times don't last, but tough people, they do last for long. Nǹkan tí Yẹmí go through nsìn, it's just for a while, it's a passing phase. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, power máa change hands, owó máa padà sí lọ́wọ́. Mo dẹ̀ fẹ́ kó mọ̀ kankan. I married Yẹmí because I love him. Kì í ṣe torí owó o. Owó máa lọ, èèyàn ló máa kù.
And I have two beautiful children fún. So má ever sọ fún mi kí n fọkọ mi sílẹ̀. Or torí pé mo ti wá sínú shop ẹ, mo ti wá bẹ́ẹ̀ pé kò yá mi lówó, ló wá sọ ògbélé sí mi. Ah, no, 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 Funke, I don't expect this from you.
Tinú, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà. Ó dà, I'm sorry. Ẹ má bínú, mi ò mean ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Bóyá mo ṣe put ọ̀rọ̀ ẹni ò understand, but mo ti understand ẹ. Má bínú ṣùgbọ́n jọ. Gbẹ́mi!
Ma?
Èló ló kù ní ọwọ́ ẹ̀ bẹ́ẹ̀ yẹn náà?
Ìjìnlẹ̀ ìfẹ́ ní pàtàkì.
A ṣì ní about 30 something thousand.
Ok, bá ń kó 20,000 wá ṣùgbọ́n.
Okay, ma.
Ọ̀rẹ́ mi, má bínú, àwọn suppliers mi lọ wá lé ní, so mo láti kó owó fún wọn sẹ́yìn mi ṣe ló pọ̀ lọ́wọ́.
Ikú
I understand, má tiẹ̀ tètè dá padà. It's just for a while. Yẹmi ò ṣeré èèyàn bẹ́ẹ̀.
Àjọkú, àwẹ̀ wa ó dájọ́ gbà.
Mo ti lọ ibi iṣẹ́. Ó ṣe gan-an.
Ẹ mo ti ṣe jollof rice, mo ṣáà mix ẹ̀ bákan torí táwọn ọmọ bá dé láti school kọ́ lè rí nǹkan jẹ.
Ọ̀rẹ́ mi náà máa ṣe lọ mú wọn náà.
All right, darling.
Kó take care ara ẹ̀ ṣùgbọ́n. Yeah, kó take care. Kó ní nice day. Okay, bye. Bí ṣẹ̀ṣẹ̀ ní máa béèrè owó lọ́wọ́ ẹ̀ ni. Ọ̀fẹ́ bá sì ń jẹun wá bá màá ṣe jáde kó tó lọ mọ́ ọmọ ní school.
Ẹ kú iṣẹ́ sà.
Tinúkẹ́, mo ń bọ̀.
Yes, sir.
Báwo ni Tinúkẹ́?
Fine, sir.
Yeah. Ṣé kò sí?
Kò sí nǹkan kan, sir.
Ojú ẹ̀ ṣe kọ́rẹ́ lọ́wọ́ báyìí.
Mo ní pé mo kí wọ́n bá yín ni. Mo appreciate gbogbo bẹ́ ṣe máa ń support mi níbi iṣẹ́ yìí. Torí pé ọwọ́ tẹ fi mú mi ó yàtọ̀ sí èyí tẹ fi mú gbogbo àwọn staff tó kù. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo support yín fún èmi àti family mi. Because
Tinúkẹ́, Tinúkẹ́, kò sí nǹkan kan tó fẹ́ tí mi ò ṣe fún ẹ, kò sí tó béèrè tí mi ò fún ẹ. Kí ni tó fẹ́ gbọ̀ngbọ̀ngbọ̀n? Go straight to your point.
Okay, sir. Sherry, sir, for a while nsìn, ọkọ mi.
Ọkọ ẹ, kí ló dé?
Kò ríṣẹ́. He's been jobless for a while. A dẹ̀ ti wáṣẹ́ sọ́tún àti wá sósì. Ààrí no vacancy, no vacancy. Nígbà tó ti wá fẹ́ book mi lọ́rùn, mo ní kí wọ́n bá yín sà. Bóyá tẹ bá lè ràn mí lọ́wọ́, tó bá lè ríṣẹ́ sí bíbá yìí sà, máa really appreciate it. Ẹ jọ̀ọ́ sà.
Bíbá yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ah. Ìyẹn máa ṣe kíní díẹ̀ o, Tinúkẹ́. Oh yes. Ṣé o rò pé ó jẹ́ ohun tó ṣe kíní ṣá kí ìwọ àtọkọ ẹ kẹjọ wà mí bẹ́ẹ̀ kẹjọ máa ṣẹ́ mi kan náà? Then aside that, vacancy tó wà nílẹ̀ sìn, ṣé kí n sọ pé kọ́kọ́ ẹ kó wá máa lọ bá wọn ṣe kitchen ni àbí kó máa lọ bá wọn tẹ́ bed?
Ó máa ṣe àṣìṣe kitchen àtẹ bed. Though he's a graduate, but a ní option mi, a ní choice. Tabasha ti ń rówó. Sir, mo mọ̀ pé kò wá ethical kí èmi àtọkọ mi máa ṣiṣẹ́ níbì kan náà, kò proper, but sir, ẹ jọ̀ọ́, ẹ ti ń jókòó mi, ẹ jọ̀ọ́, ẹ kẹ́ ẹ sí. Ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, sir, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ní regret ẹ, ẹ jọ̀ọ́.
Tinúkẹ́.
Sir.
Máa ronú sí nǹkan tó wà nílẹ̀ yìí. Jẹ́ kí n ronú sí dáa, call you later, okay? Don't worry. Dídùn ní ọsàn so, ọgbọ́. Ṣé o need anything?
Ẹ ṣé.
Òde wá jí mi.
Mo fẹ́ bẹ sọ̀rọ̀ kan.
Ṣé kò le?
Ó le gan. Látòru àná títí dàárọ̀ ẹ̀mí ò lè sùn, ṣe ló ń gbé mi nínú.
Yẹmí, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ sọ fún ẹ ni, mi ò fẹ́ kó ṣiṣẹ́ yẹn mọ́.
Kí ló dé?
O ò lọ sí ibi iṣẹ́ yẹn mọ́.
Mi ò lọ síbi iṣẹ́ mọ́?
Bẹ́ẹ̀ ni.
Yẹmí, irú ọ̀rọ̀ wo ló ń sọ yìí? Ó ṣàmọ̀ pé iṣẹ́ yìí náà la fi ń jẹun. Salary ti tèmi àti tiẹ̀ kò tó wàá ná. A manage ni now. Kí la fẹ́ fi bá àwọn ọmọ?
Ẹ mi ní pówó tó wá náà, ṣùgbọ́n tó bá ṣe jẹ́ pé mi ni olórí ilé yìí, mo fẹ́ kó gbọ́ nǹkan tí bá sọ, kó jókòó sílé, kó máa ṣètọ́jú àwọn ọmọ. Even gan tó bá jẹ́ pé ti resignation letter ni, mo ti bẹ̀rẹ̀ draft ẹ̀ sílẹ̀, kó kàn fi handwriting ẹ̀ kó fi kọ́ ni, kó dẹ̀ mú lọ síbi iṣẹ́.
Àtinúkẹ́, kí ló ṣe ẹ́? Kí ló dé tó fẹ́ fi ṣẹlẹ̀?
Ọkọ mi ló ní kí n fiṣẹ́ sílẹ̀.
Ọkọ ẹ ló ní kó fiṣẹ́ sílẹ̀? Kí ló ṣe? O fẹ́ travel ní àbá ọ̀nà àbúrò iṣẹ́ mi?
Mi ò ríṣẹ́ síbòmí.
Ṣé ìwọ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ jà ní?
Ó nítorí ìtọ́jú àwọn ọmọ.
Ó dàbí mo ti rí inú ọgbà ilé náà bí.
Bẹ́ẹ̀ ni sà.
Okay. Hello, Yemi. Yeah, báwo ni? Yeah, mo fẹ́ rí ẹ lọ́fíìsì nísìnyí. All right. Ó dàgbà tí mi gbúrò ẹ̀ lọ.
Ẹ bẹ̀rẹ̀ sọ.
Oh, Yemi, báwo ni? Tinúkẹ́ ni mo rí ìsìn tó mú resignation letter wá pé ó ní kó òun fiṣẹ́ sílẹ̀. Ṣé kò sí?
Ẹ bẹ́ẹ̀ ni sà, a decide pé kóun jókòó sílé ni sà, torí ìtọ́jú àwọn ọmọ tí ẹ kò múnádóko tó.
Torí ìtọ́jú àwọn ọmọ.
Bẹ́ẹ̀.
But Yemi, there's a way you can do it. You understand? I mean, ẹ̀yin méjèèjì ẹ lè máa gbé wọn lọ fún nani láàárọ̀ náà, ẹ dẹ̀ máa lọ gbé wọn nírọ̀lẹ́. I mean, token amount lè máa fún wọn. You understand? Or ẹ lè mú náà àbúrò yín wá tó máa gbé pẹ̀lú yín bẹ́ẹ̀, á lè máa bá yín take àwọn ọmọ, òun náà lè máa lọ sí school tiẹ̀ àbí kó máa lọ síbi tó bá ti ń kọ́ṣẹ́. You understand? Èmi rò pé yẹn better ju pé kó sọ pé kó fi sílẹ̀ lọ. How much is the salary tí ẹ̀ ń gbà mí báyìí? Owó tiẹ̀ àtowó tí wọ́n ń gbà tábà papọ̀ kò tí ì tó nǹkankan. Ọ̀rọ̀ mo kàn fẹ́ kó ronú sí nǹkan tí mo sọ yìí ni.
Ẹ sà, àwọn méjèèjì á ti jọ decide. Ṣé rí gbogbo nání tàbí káwọn àbúrò wa máa bá wa tọ́jú ọmọ yẹn, a rí pé kò ní da tó bí kò gbọ́ngàn mójútó ìtọ́jú àwọn ọmọ. A ti decide ni sà. Ẹ concerning owó ẹ àti èrò bóun náà ṣe máa bẹ̀rẹ̀ àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ nílé tó máa fi pawọ́dà.
Anyway, you are the husband. Whatever tó ń kò lè sọ is the final. You understand? So gbé lẹ́tà sọ èmi kàn mú mọ̀ràn wá ni. That's where you want it.
Ẹ bẹ́ẹ̀ ni sà, bá ṣe fẹ́ nìyẹn sà.
Ẹ kò sí wàhálà, no problem. Ọlọ́run àkọ́ máa ṣe.
Ẹ ṣé gan sà, ṣé mo lè má lọ sà?
No, you can go. You can go as well. Mi mo fẹ́ lè má gbọ́rọ̀ eléyìí o níṣẹ́ tẹ́ pé tíyàn bá ń wá láyé tíyàn wà yẹn sìn, bó ṣọkọ àbíyàwó lè yàn ń wá, wọ́n á tiẹ̀ ti bímọ, wọ́n á ti kó tó di pé wọ́n máa ríṣẹ́. Ẹnìkan á rí ó tún ní pé kó fi iṣẹ́ yẹn sílẹ̀ lójijì. Well, tó lóun bá sọ pé bí tó tún dáa náà ni ọ̀rọ̀ kọlá dẹ̀ ṣòro dá sí, kó lè má kàbùkù ń bẹ̀.
Time ti ẹsẹ̀ lọ ṣá. Tinú. Ó sùn.
Baby, báwo?
Mo ṣe máa sùn? Irú ohun wo ló fẹ́ wá sójú mi pẹ̀lú irú nǹkan tó sọ ẹ̀? Kí n fi ṣẹlẹ̀. Ẹ Yẹmí, dẹ̀ mọ condition tá wà. I can't even think about it. I don't even know why tó máa ṣe ní kí n fi ṣẹlẹ̀ onítorí àwọn ọmọ fún ìtọ́jú wọn. Kí ló lack bí o ṣe owó tàdé ń ṣe wàhálà ẹ̀ wá ní kí n stop iṣẹ́. Báwo mo ṣe fẹ́ sùn? It's my mind.
Tinúkẹ́, bí kì í ṣe pé mi fẹ́ kó ṣiṣẹ́ tàbí kó jẹ́ full housewife. Tíṣẹ́ mi bá yọ, wàá ṣe. Tọ́lọ̀ bá dẹ̀ ṣe ti máa rówó, tíṣẹ́ ti dé.
Dúró, dúró. Mo ní tíṣẹ́ mi bá yọ, máa ṣe.
Ẹ̀ nà.
Like, tí bá ríṣẹ́ síbòmí, wàá gbà kí lọ ṣe?
Ẹ̀ nà.
O kò fẹ́ kí n kúrò níbi iṣẹ́ ilé?
Bẹ́ẹ̀ ni.
So kò ń ṣe torí àwọn ọmọ ló ṣe ní kí n resign, tó o fẹ́ kí n kúrò níbi iṣẹ́ ni? Yẹmi, why tó ṣe máa sọ bẹ́ẹ̀? I don't get you.
O Tinúkẹ́, mi fẹ́ ká sọ̀rọ̀ ẹ̀.
It will be nice we talk about it. Yes.
Okay. Òun fọ́gà.
What? Èmi ń fẹ́ ọ̀gá? Irú ọ̀rọ̀ òṣì wo ló sọ, Yẹmi? Èmi ìyàwó ilé ń fẹ́ ọ̀gá?
Fọ́gà.
Ah, Ọlọ́run á dáríjì ẹ́.
Àmín.
So reason tó ṣe ní kí n má lọ bí iṣẹ́ mọ́ nìyẹn?
Exactly. Òun fọ́gà.
Yẹmi.
Yeah.
Yẹmi. Yẹmi.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé o ò believe pé a lè máa bára wa rìn ká má lè bá a sọ tó jò tọrọ? Èmi nígbàgbọ́ pé àkùkọ tí ó bá máa dàgbà kọ ni àṣà ò lè gbé rúrú yẹn ní ròmọ ẹ̀dìyẹ láéláé. No, kí ni ìyàwó ẹ bá lè ṣe fún ẹ kó tó wá sọ wípé kó stop, kó má ṣiṣẹ́ mọ́ ní the same company tẹ́jọ́ ń ṣiṣẹ́?
Ṣé nǹkan tó fẹ́ sọ ni? Èmi mo sọ pé kó má ṣiṣẹ́ mọ́, kò dẹ̀ ní ṣiṣẹ́ mọ́. Yes.
Ok, ìwọ fúnra ẹ àti ìyàwó ẹ nígbà tí ẹ ṣe ń ṣiṣẹ́, èló lẹ́ ń gbà? No, èmi èjì ẹ̀sìn pack it together lẹ́fí maintain family yín. Nígbà tó bá ní kó o má ṣiṣẹ́ mọ́, ṣé owó tí wọ́n nìkan ń dá gbà ni? Ṣé ó lè tó? Ó lè tó? No, tell me, ṣé ó lè tó take care family? No, tell for me now.
Jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ o, jẹ́ kí n sọ kọ́kọ́ kó yé ẹ.
Ọ̀rẹ́, mo fẹ́ gbọ́.
Tó bá ní pé gbogbo obìnrin tí mo ní ìfẹ́ jù, tí mo dẹ̀ nígbàgbọ́ nínú ẹ̀, tí ò lè dà mí láéláé, Tinúkẹ́ ìyàwó mi ó jẹ́ number one. Bọ̀ ṣé ìwọ lè gbàgbọ́ pé láti ọjọ́ tó ti mú mi lọ sí ibi iṣẹ́ wọn tí mò ń ṣiṣẹ́ níbẹ̀, ó discover pé Tinúkẹ́ ń fẹ́ ọ̀gá ilé iṣẹ́ wa?
Yẹmi, wo bí ṣé o máa gbọ́ tèmi? Tó bá yẹ pé Tinúkẹ́ ní ẹ̀ṣẹ̀ kan tó ṣe ẹ̀, sọ fún wa kó jẹ́ ká yanjú ẹ̀. But kó ń fẹ́ ọ̀gá iléeṣẹ́ yín yẹn, kí ni àmì ìdánilójú tó lè fi hàn mí pé tòótọ́ Tinúkẹ́ o, ó ń fẹ́ ọ̀gá iléeṣẹ́ yín? Tell me.
Alright, fine, èmi á sọ fún ẹ.
Sir. Ẹ wò. Sign it.
You are a darling.
Yes, sir.
Yeah, that's what yeah. Okay, right there. Ah, no, no, no. Iṣẹ́ ńlá ilé báyìí sí.
Ṣé o rí bẹ́ẹ̀? Ṣé wàá rí nǹkan tó ṣẹlẹ̀ tó wọ́n tẹ̀ really piss me off ni pé kò sí anybody, no staff tó wà ń bẹ̀ yẹn tó mọṣẹ́ ṣe. Títí bí bá gbégbá wọn ní kò mọ̀ gbé, tọ̀hún gbégbá kò mọ̀ gbé. Tẹ́mi gangan ó mọ bí mo ṣe wà in serious mọṣẹ́ sí i. Tí n bá ṣiṣẹ́, ọ̀gá tún refer mi lọ bá Tinú and no, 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 let her put you through. What an insult! Kò ṣiṣẹ́ mọ́.
Ok, sórí fún ìtí mo rí ẹ tó bá ní kò ṣiṣẹ́ mọ́, èmi gan fọwọ́ sí, kò ṣiṣẹ́ mọ́.
Bẹ́ẹ̀ni.
Kò ṣiṣẹ́ mọ́.
Ọkùnrin, ah ah. Ṣé torí pé ti rí ọ̀gá iléeṣẹ́ pẹ̀lú ìyàwó yín sìn yẹn mí pọ́n ti ń fẹ́ra wọn? Ṣé ẹ ká wọn lórí ara wọn ni?
Ta lè ṣiṣẹ́ máa gbé bí wọ́n ṣe lè gbò? No, Yẹmi, nígbà tí wọ́n wọlé mi báyìí, bó ló ti bá èmi àtẹ lẹ́gbẹ̀ẹ́ ara wa, ó bára wa lórí ara wa ni.
Àtọ́.
Ṣé a fẹ́ra wa? Dá mi lóhùn, a fẹ́ra wa àbí? Ṣé ó dìgbà tó bá rí ọkùnrin àti obìnrin lórí ara wọn sìn ló máa tó mọ̀ pé wọ́n ń fẹ́ra wọn? Ẹ́.
Kò ṣiṣẹ́ mọ́, fact mo sọ yẹn.
Ó dẹ̀ jọ mí lójú. So Yẹmi, ìtọ́ wà very important tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Wàá gbìyànjú kó jẹ́ pé iṣẹ́ ọwọ́ ẹ̀ ó máa ṣe kí ni, ó máa tó ẹ jẹ àtìyàwó àti ọmọ tó ní lè sọ wípé ṣó tán díẹ̀. Lẹ́yìn yẹn kò ṣiṣẹ́ mọ́.
Gbàgbé yẹn, owó ti dé, owó ń bọ̀, owó wà lé ọ̀rẹ́ dì.
Owó ń bọ̀.
Mójú.
Ó ti tán, kò ṣiṣẹ́ mọ́.
Owó tiẹ̀ ti
Kò ṣiṣẹ́ wo ṣá máa ṣe fàájì wa lọ. Barman kò ṣiṣẹ́, barman.
Àyágbà tàkàlà, àyágbà toríró, bóòkú bá kú láyé, àkàlà gbóde ọ̀run mọ̀. Ẹ gbọ́ o. Ẹ ṣeun pẹ̀lẹ́ Adéyẹmí. Níbi ọ̀rọ̀ rẹ gbé dúró yìí, a wí fún mi wípé orí olówó ni ọ́. Wọ́n ní ògo rẹ tàn púpọ̀, ó sì dẹni yìí, ògo rẹ ó tẹ̀ ọ́ lọ́wọ́, ìràwọ̀ rẹ ó sì tàn fún owó àti ọlà. Àmọ́ ju gbogbo ẹ̀ lọ, sùúrù lọ́ọ́ fi kẹ́yìn ẹ̀. Bọ́ ọ bá ṣe sùúrù, gbogbo ń tá a wí ló ń bọ̀ wá tó ọ lọ́wọ́. Àkókò la kàn mọ́, ṣùgbọ́n tá a bá bomi sùúrù mu, ìgbóòdè bá wa.
Ẹ wo bàbá, ẹ jẹ́ ká fi sùúrù lẹ̀. Ah, sùúrù ti sú mi, ó ti sú mi kan kiri. Ah, sùúrù sùúrù ó ti sú mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ yín ni, ẹ bá mi ṣe owó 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 kíákíákíá kó wọlé. Ah, sùúrù, ẹ jẹ́ àfilẹ̀, ẹ jẹ́ àfi sùúrù lẹ̀.
Ọ ṣe sùúrù mọ́.
Mi ò ṣe mọ́.
Kò burú, bọ́ ọ bá ṣe fẹ́ náà láàbọ̀ ọ̀fẹ́. Gbọ́dọ̀ rẹ nìkún wà. Bọ́ ọ bá yó ìwọ lọ́mọ, bọ́ ọ sì yó ìwọ lọ́mọ. Àmọ́ ọ fún mi ní ọjọ́ 2 sí 3 kí n fi yanjú àwọn nǹkan tó yẹ kí n yanjú. N ó pẹ̀lú ọṣẹ kan fún ọ. Ọṣẹ yìí lọ́ọ́ fi wẹ̀. Tó o bá ti wẹ̀ ọṣẹ yìí tán, ọ̀la dénú, òjò bá ń lọ.
Ẹ ṣé bàbá, ẹ ṣé.
Pẹ̀lẹ́ o, káàbọ̀. Adéyẹmí, ọṣẹ tí ń bẹ lọ́wọ́ rẹ̀ òun ni ọṣẹ tí mo wí fún ọ. Bó ṣe wá wà lọ́wọ́ rẹ̀, wá tẹ́tí dáadáa kó o gbọ́ ìkìlọ̀ mi. Ọṣẹ tí ń bẹ lọ́wọ́ rẹ̀, sọ rí ọjọ́ tí ń lọ wọ̀ yìí, òkùnkùn tó ń kùn lọ́dẹ̀ yìí, tí ojúmọ́ rẹ̀ bá ti ń mọ́, kò gbọ́dọ̀ mọ́ tán o. Ní déédéé agogo 5 ìdájí sí aago 6 lákòókò tí rì ń sẹ̀, òòrùn ò gbọ́dọ̀ láyọ̀ o. Ọ̀ bọ̀ sóde ìwòwò ọmọlúwàbí lọ́ọ́ sì wẹ ọṣẹ ọ̀hún. Ibi ọba ti ń wẹ ọṣẹ yìí, ẹnikẹ́ni tó bá jáde tó fojú kàn ọ́ tó sì fọhùn sí ọ, òun ní nǹkan ètùtù rẹ̀. Ìwọ lọ wá mọ bọ́ ṣe ṣe tí ò ní já sórí àwọn ẹbí rẹ̀. Kò jù bá ń lọ.
Nǹkan tẹ́ ń sọ pé tí bá ti jí ní àárọ̀ ọ̀la ní kùtùkùtù bíi aago 5 sí 6 kí wẹ̀ níta gbangba, ẹnikẹ́ni tó bá ti kọ́kọ́ bá mi sọ̀rọ̀ báyìí, ó ní nǹkan ètùtù mi.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fi òkú lẹ̀ fún mi, ẹ fi dá mi bàbá, ẹ fi òkú dá mi, ẹ fi dá mi. Ẹ ṣé bàbá, ní ṣe bẹ́ẹ̀ ṣe sọ, ẹ ṣé.
Ṣé ìyá ti jẹ ọmọ yìí dáadáa rí ni? Owó ṣe à ń jó ọ lára wàjúwàjú báyìí.
Má wọ̀rọ̀, mo ti bẹ kó bàtẹ síbí, ó ti wà mí.
Ẹ ti ṣe tán nìyẹn. Èmi gan mo kàn ní ra dúró díẹ̀, tó bá ti pẹ́ díẹ̀ tèmi náà jáde.
Ó yá, ó yá.
Ẹ jẹ́.
But kí ló wá dé tó wá ní ká máa lọ lálẹ́ yìí? Can't we go tomorrow?
Sórí èmi kò bá ní pé kẹ́ ẹ máa lọ ní ọ̀la. Sórí ìgbà tèmi ti ń travel lé nìyẹn, mi ò feel comfortable rárá kí n fi wa táwọn ọmọ nìkan lẹ̀ sílé. Ẹ̀yin náà ẹ lọ lálẹ́, ẹ lọ lálẹ́, ṣé ti gbọ́?
Because wọn fẹ́ lọ o, agídí mo fi kó bàtà wọn sínú ilé, lọ fi bàtà ẹ̀ pamọ́ ni.
Ọ gbọ́, ó fẹ́ lọ rí girama. Èmi lọ ń gbé pa sí orí ẹ̀ làkọ́lákọ́. Ẹ má yọ girama lẹ́nu o. Ẹ wá lọ, ẹ lọ, ẹ lọ, ẹ lọ nísìnyí gọ́sẹ̀f.
7 o'clock kọ́ ló pe flight yẹn.
Ẹ 7 p.m. ni o dẹ̀ mọ̀ bọ́nà Maiduguri ọ̀ pàtó tí ẹ pé plane gan la máa gbé, o mọ̀ pé Maiduguri yàtọ̀, ó jìn dáadáa, ó jìn dáadáa. Ọlọ́ṣọ́ ṣọ́ wa ni.
Pẹ̀lẹ́, má yọ girama lẹ́nu o.
Ní bàbá yìí, ok, ó sì wà ní wọ́n á sálẹ̀.
Má sì Má sì. Jẹ́ kí ìmàlẹ̀ orí màmá mu. Yes, wá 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 wá. No, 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 orí màmá mu gbogbo. Ẹ jẹ́jẹ́ o, à ń kàyé o. Ò bá tó o. Ẹ rọra jẹ́jẹ́ o, à ń kàyé o. Bóyá tí ẹ bá yín wá owó wà. Ẹ jẹ́jẹ́ o.
Èmi ni mà.
Kí ló dé? Ṣé kò sí nǹkan kan?
Bàbá yìí ló láwọn ń travel níbi iṣẹ́ àwọn pé so kémi àtàwọn ọmọ ká máa bọ̀ lọ́dọ̀ yín. In fact, ó tiẹ̀ sì wọn agorí ọ̀kadà ni. Bàtà dórí ọ̀kadà ní kékeré báńkì bá, "I don't want to go to grandma's place, I want to go to grandma." Ah ah. Mo ṣe kó wọ́n lẹ̀ ń bẹ̀ yẹn tẹ́mi.
Ìyẹn lè àfìfò òru rè. Ẹ sórí pa bàbá rìnrìn yìí, èmi ò gbà ti rìn òru tẹ̀rín yìí. Gbẹ̀nà, nígbà tí wọ́n lọ kọ́ mọ́lẹ̀ sọ́dọ̀ ìyá ọkọ ẹ̀, kí ni tó ná ẹ kí wọ́n náà sùn táwọn ọmọdé yẹn?
Mọ́mí ṣe fẹ́ máa lọ́ mi fún ni. Ẹ jọ̀ọ́, ṣé ẹ fẹ́ kí n sùn sí bíbá yìí ni?
Má bínú, mi ni kó má sùn, òótọ́ ọ̀rọ̀ ni mo kàn sọ fún
Mo ló insist pé ká máa bọ̀, àbí kí la fẹ́ ṣe sí?
ẹ. Irú bó wà lọ kó ẹ lọ tó wà fi jẹ́ pé alẹ́ yìí ló ní kẹ́ wá kúrò lé kẹ́ máa bọ̀ ń bí.
Ó ṣàní dandan dandan ká máa bọ̀ lálẹ́ yìí.
Ah, Ọlọ́run, ọkùnrin, ọkùnrin. Ah, kódà mo ń bọ̀, mo ti ṣe nǹkan kan lọ́wọ́ mi.
Hello sir, ẹ kálẹ́ sir.
Báwo ni, ṣe dáadáa ni?
Yes sir, ẹ kújọ́ mẹ́ta. Àmú ní kí n béèrè pé ṣé ẹ̀yin àti Yẹmí ti débi tẹ́ ẹ̀ ń lọ ni?
Ibi tí mo lọ, ibi tí mo lọ bí báwo? You understand?
Ẹ ibi tí ẹni ẹjọ́ ń lọ, tẹ́ ń travel lọ.
Travel. Bóyá lómi ló sọ fún ẹ tó.
Oh, ẹ oh, ah, ẹ̀yin kọ́, ẹ̀yin, I'm sure mo mix it up ni, mo mix it up sir, ẹ má bínú sir.
Okay. Àmì ò já àmọ́ tó lè ní mo travel mi lọ sẹ́ni ìwé o. Èmi wà ní club tí mo ń play snooker lọ́wọ́ báyìí. Anyway, báwo ni ṣe aṣọ okay?
Àlàáfíà ni gbogbo wa wà.
Bá mi kí àwọn ọmọ ẹ̀ o. Ṣé o kó bá mi kí ọkọ ẹ náà?
Ok sir, máa jíṣẹ́.
I stay blessed. Hello. Ẹ wo, mo busy, mo ṣe nǹkan lọ́wọ́, ẹ pè mí padà. All right.
Ibo ni Yẹmí lọ? Wáyé tó ń parọ́ mọ́gà?
Bọ́lọ́dà.
Mọ́mí.
Ṣé mo pé Yẹmí parọ́ fún mi? Yẹmí sọ fún mi pé òun àti ọ̀gá òun, àwọn jọ ń travel lálẹ́ yìí. Ọ̀gá ẹ̀ mo ṣẹ̀ṣẹ̀ bá sọ̀rọ̀ tán yìí. Ó sọ pé òun ò rí Yẹmí, àwọn ọ̀dẹ̀ ìjọ travel lọ síbi kankan. In fact, kò tiẹ̀ yí ọ̀rọ̀ tí mò ń sọ. Nǹkan tó fẹ́ lọ ṣe lóru yìí, nǹkan tó ṣe lé wa jáde, I don't know. So.
Kí ni gbogbo orú ilé?
Mọ́mí, ẹ má worry tí bá rí a.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tó lọ lọ́wọ́ ẹ fàdé mi dé mi lórí o. Ṣé ní òru iná ló tún fẹ́ jáde máa lọ? Ẹ sun oorun léyìí mọ́jú. Tó bá wá di ọ̀la, gbogbo tẹ́ bá fẹ́ fún ara yín gún lọ́ṣẹ́, ẹ máa fi ara yín gún. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ báwọn ọkùnrin ṣe rí ni? Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ yín? Wọlé síbi jòkòjòkò wá wá ń bí. Wá ń bí, mo mọ̀ pé ó máa ká ẹ lára, mo mọ̀ pé ó máa dùn ẹ́. Bí ilé ayé ọkùnrin ṣe rí nìyẹn.
Wọ́n fẹ́ jáde, mi ò stop ẹ. Ṣé mo máa ń dín lọ́wọ́ ní wá tí èmi àtàwọn ọmọ síta lóru yìí, mọ́mí? Ewo time náà kò dáa ní mo ṣe fún Yẹmí.
Ọkọ mi, má sunkún. Kò sẹ́ni tó máa ṣe ó máa dùn ni. Mo mọ̀ pé ó ń dùn ẹ́ báyìí ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n ìwà ọkùnrin bó ṣe rí nìyẹn. Sórí obìnrin tó bá máa pẹ́ nílé ọkọ, kì í ṣe gbogbo ohun tó bá rí ló máa fi ṣèbínú o. Wàá máa lámójú kúrò díẹ̀díẹ̀ ni o. Ṣùgbọ́n
Wọlé lọ.
Àyà mi já. Lọ́wọ́ bá irú gbogbo wàhálà wò lè bá ṣe ríran ṣe ráyè èèyàn ọkùnrin lóde àbọ̀n fi ṣe yín ni. Ǹlẹ́ o, gbogbo àwọn aráalé ń kọ́?
Wọ́n wà dáadáa.
Ǹlẹ́.
Yes, ma.
Kí lorúkọ ẹ̀?
Ìyá mi ni ma.
Ìyá Ọlọ́run ajó yẹ wá kalẹ̀. Dádì àti mọ́mì ńkọ́?
Wọ́n wà dáadáa ma.
Ṣé àlàáfíà dé ni?
Lálàáfíà.
Ọkọ mi, kí ni ìwọ́dẹ wà ń wò báyìí? Wá lọ fún ọkọ ẹ ní nǹkan. Ó yá bàbá. Ṣé ọkọ tó mú wá yìí, ṣé o dẹ̀ ti ṣọ́ ìwé dáadáa? Ṣé èèyàn gidi ni?
Mọ́mí, Yẹmí is a very nice guy. Bàbá jẹ́jẹ́ ni.
Ọmọ olówó ni?
Gabon.
Gabon kẹ̀? Ṣé bí Yẹmí ló ń jẹ́?
Yorùbá ni mọ́mí ẹ̀, daddy ẹ̀ wá láti Gabon.
Ó dà, kò sí wàhálà. Àti Gabon àti Nàìjíríà, ìkan náà ni wá níwájú Ọlọ́run ọba. Ẹ̀mí mi ò kàn fi taratara gba ti pé kẹ́ fẹ́ra yín.
Mọ́mí, torí ẹ̀ tí mo wà yìí ni èèyàn tó dáa gan ni Yẹmí. Àdúrà ló yẹ kẹ́ máa fi ràn wá lọ́wọ́ náà. I love him so much, mi lè filẹ̀ o.
Ó dà, gbogbo
Ẹ má bá mi fẹ́ yín. Àdúrà ló lè máa fi máa ràn wá lọ́wọ́.
Ó ti dá gbà yìí, ó ti dá dẹ̀ dá fún yín. Ìyá àti oúnjẹ fún. Tinúkẹ́, Tinúkẹ́, ibi ìlú sùn sí ni. Ní kí ni? Kí ni? Ọ̀ lọlé láago 4, láago 4, láago 4. Jókòó, jókòó, Ọlọ́run ṣàánú mi, ṣàánú mi. Ah! Láago 4, ah, ọ̀gá ọ̀. Olúwẹ̀ náà sùn lọ́kọ̀, olúwẹ̀ sùn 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 nǹkan kò wọnú lẹ́mẹ̀ṣọ́. Ọ̀dà ibi tàjọ máa jókòó sí rẹ̀ kémi wá tó ń gbé lọ kó ra máa lọ́n tiẹ̀.
Yẹmí! Ah! Yẹmí!
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ìyàwó mi ti fìrù fọ́ náà, ó ló forí túlẹ̀ agbọ̀n.
Jagbọn ọ̀tá.
Ah, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run bàbá. Mo nífẹ̀ẹ́ ìyàwó mi, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run.
Ṣé n ò wí fún ọ jò ní? N ò kìlọ̀ fún ọ dáadáa ńgbà tó wá. Ọ̀wá wí tán ọ̀sẹ̀nu róbó tó bẹ́ẹ̀ nu ẹyẹ ògé. Mo sì wí fún ọ, ò ní ètò tọ̀tọ̀tọ̀tọ̀tọ̀ ọ̀já wí ńgbà náà.
Mo wí fún un, olótú ṣojú kòkòrò tó tún wálé padà.
Òye mi ọmọ ń tá ṣe sí.
Bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin ń gbọ́ nífẹ̀ẹ́ ìyàwó rẹ̀, ńgbà àwọ̀ fẹ́ sọ̀kò sọ́jà, ọ gbọ́dọ̀ níyàwó rẹ̀, ọ gbọ́dọ̀ lọ́jà ńgbà náà.
Ẹ jọ̀ọ́ bàbá, ẹ ṣàánú mi. Ẹ ṣé bàbá, ẹ ṣé.
Kí mo sọ fún ọ pé òun ó ṣe ìwọ làbọ̀ máa dúpẹ́ lọ́wọ́ mi. Àádọ́gbọ̀n sí i, àwa nǹkan ṣe sí i. Wàá gbọ́ mi dáadáa lọ́tẹ̀ yìí, n tí n bá wí fún ọ, tó o bá tasẹ̀ àgẹ̀rẹ̀, porogodo ayé lù fún ọjọ́ nù. Ọ̀rẹ́ wá àwòrán ìyàwó rẹ̀ wá, ìyàwó rẹ̀ tó fojú ko àwòrán ìrànlẹ́ ọ̀wà wá láì dọ́gbọ́n tí mo fẹ́ dá yìí. Wàá gbọ́ mi, kò gbọ́dọ̀ fojú kan àwòrán wọn, kò gbọ́dọ̀ fojú kan o, kò gbọ́dọ̀ fojú kan o.
Kò ní rí.
Ọgbọ́n dáadáa.
Kò ní rí.
Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbìn fẹ́fẹ́rẹ́rẹ́, òkè ọ̀rọ̀ là ń wò. Gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tí ń bẹ nísàlẹ̀ ẹnìkan ò rí, ayé ní kọ̀rọ̀. Ayé ń sáré tètè nítorí ọlá wọn
Ojú rẹ̀ lé sówó kókó kókó.
Nítorí ọ̀rọ̀ wọn ò rẹ̀yìn wò. Wọ́n ń rẹ̀ pàṣẹ pààrọ̀ lórí èṣù. Wọ́n ń sáré tètè, wọn ò rà túbọ̀ tán. A ó mà ṣe. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbìn fẹ́fẹ́rẹ́rẹ́, òkè ọ̀rọ̀ là ń wò. Òkè ọ̀rọ̀ là mí wò. Gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tí ń bẹ nísàlẹ̀ ẹnìkan ò rí, ayé ní kọ̀rọ̀. Bójú ń pọ́n ni ká máa rọ́jú, bí à ń jẹ ní ká ní faradà. Ẹnì kọ̀ìnkọ̀ìn ìyá rẹ̀ ò tí gbó tó wá sọnù yóò rí mi iye ní tuntun. Ìfaradà ní mú ní débùté àṣeyọrí. Ká ní faradà. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbìn fẹ́fẹ́rẹ́rẹ́, òkè ọ̀rọ̀ là ń wò. Fẹ́fẹ́rẹ́ fẹ́fẹ́rẹ́ là ń wò. Gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tí ń bẹ nísàlẹ̀ ẹnìkan ò rí, ayé ní kọ̀rọ̀. Orí má jà sánà ni, ẹ̀dá má jẹ́ jìyà o. Bí ìyá bá ń fi ní làkàlàkà, kò sí ohun tọkàn ẹ̀dá máa lérò. Àmọ́ ká ní faradà, ká má kánjú o. Ìgbà olú ọ̀rọ̀ kò ṣeé sè lọ́bẹ̀ o.
Àlọ́ ti yá nìyẹn.
Ah, Abuja yá.
Miss you so much.
Miss you too.
Go take care of her.
Okay.
A week náà ni màá lò l'Abuja.
Sọ fún bàbá ìpè.
Ẹ lọ gbé báàgì ẹ sínú káà yẹn ni kò gbé sí, ọgbọ́n. Okay, so travel.
Tó bá dàbújá, má lọ máa wojú àwọn obìnrin tó wà ń bẹ̀.
Oh, girls care l'Abuja at all.
Miss you.
I miss you so much too.
I miss you too.
A week màá lò, màá dẹ̀ máa call it from time to time.
I love you.
I love you, baby.
Okay, bye-bye.
All right, my dear. Okay.
Safe trip.
Wọ́n ti mo ní kó.
Àdìjá. Yeah. Ó tiẹ̀ lè sọ́dà bọ̀, ó bàjẹ́.
Irọ́ ni. Ṣé pé ló lé yín?
Ah, ọkọ mi ló kọ́lé.
Irọ́ ni o. Oh, I'm happy for you.
Ṣe rí nsìn, ìwọ tó ní kí n fọkọ mi sílẹ̀ ń gbà yẹn. Ká ní mo ti fi sílẹ̀, obìnrin míì ni ò bá wa máa jẹ gbogbo eléyìí sìn.
Ọ̀rẹ́ mi, òótọ́ ọ̀rọ̀ ló sọ, ṣùgbọ́n má bínú, má bínú, kò kí n ṣe bẹ́ẹ̀ ẹ́. O mọ̀ condition tó wà ń gbà yẹn ni ojú mi ò gbà á.
Jókòó.
Ṣé ọ̀rẹ́ mi?
Ah, ó mọ̀ pé for better for worse la sign.
Mo gbọ́dọ̀ dúró tì náà. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìgbà tí change.
Ó ga ọ, ọkọ ẹ ti ń kọ́.
Ó ti travel lọ sí Abuja.
Ṣé Àbújá ló ti ń ṣe business ni?
Ah, kákàkiri lọkọ mi ti ṣe business o. Èmi kan mo ní mọ́tò méjì náà, mọ́tò tó wà ń ta yẹn. The car and the Nissan Jeep.
Irọ́ ni o, Nissan yẹn àti Jeep yẹn, ìwọ ló ní. Ah! Ọ̀rẹ́ mi, irọ́ ni. Ah!
Mi tiẹ̀ bí ẹ kí ló máa jẹ, kí ló máa mu?
Kí ni mo jẹ ṣá? Kí ni máa jẹ? Pẹ̀lú nǹkan tí mo rí yìí, mo ti yó.
No, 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 máa jẹun. Jẹ́ àjọ lọ sí kitchen. Wá tiẹ̀ lọ wo kitchen.
Ẹ ó ga jù. Kí tiẹ̀ wá lọ wọnú yàrá ẹ̀ lóye kò sọ.
Adija. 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 Kí ló dé tó sùn síbẹ̀? Who is that? Tani? Kí ni lọ sílẹ̀kùn fún kí ló ń wá? Wàá sùn sí bíbá yìí. What rubbish.
Láti ẹ̀ àwọn ò ṣe ọmọ báwọn ní àtọ̀rọ̀ báwọn ní a ṣe kí ni.
Àjàgbà.
Ó yá bá mi dọ́gba.
Yes sir, yes sir.
Yàrá yàrá.
Yes sir, yes sir.
Bóyá wọ́n máa gbàdúrà kó wọ́n máa ṣàmì. Gbàdúrà. Tó bá gbójú sókè, tẹ̀sí ẹ lórí.
Ọkọ mi ló ti àkíwọ̀ ọbẹ̀.
Bẹ́ẹ̀ ló kówó sí. Ṣẹ́kùjọ́.
Kò sí kí lọ́wọ́ mi ti tètè. Kí ẹ jọ sá. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Yẹmí, kí ló dé?
Àyà kò sọ mí nísìnyí.
Yẹmí, ara báwo? Mi ì fẹ́ ní tí ń sára Yẹmí, mi ò lè ṣe jàǹbá ẹ̀.
Kì í ṣe ọ, kì í ṣe ọ. Mo mọ nǹkan tí màá ṣe sí. Sùn, báwo rẹ mo mọ nǹkan tí màá ṣe sí.
Yẹmí, ẹ ó yẹ ká máa ṣe rí wa lọ.
Káwí fún ni ká gbọ́ bàbá ọgbọ́n, ká sọ̀rọ̀ fún ni ká gbà ọ̀gá ìmọ̀ràn. Àwígbọ́ àfọ̀gbà owó bí tó sún ẹ dé. Àwígbọ́ àfọ̀gbà owó bí tó bá ẹ dé.
Ẹ káàárọ̀ bàbá.
Adéyẹmí.
Ẹ bàbá.
Ṣé ò sí tára rẹ ò balẹ̀?
Bàbá, ó dàpọ̀ sí, ó dàpọ̀ ti sí tàbí kó yẹ kó fẹ́ sí.
Kí ló dé?
Mo rìnrìn àjò lánàá, bí ara burúkú kan ṣe sọ mí jí látọjú oorun. Ah! Mo ní pé kí n tó dé ilé kí n kọ́kọ́ wá yọjú sí yín.
Nírìn àjò tó wà lọ́hùn.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ sì tí ì délé báyìí.
Kò tí ì délé o.
Ẹ̀yin ọ̀dà ẹ ibọ̀ ṣe fura náà dà, gbogbo ohun tó bá ṣẹlẹ̀ àá sì mọ̀, máa tẹ̀lé mi bọ̀.
Ẹ ṣeun bàbá.
Ọ̀pá eku ní rínú eku, ọ̀pá ẹja ní rínú ẹja, bójúmọ́ bá mọ̀ òyà làgbúrú alákálẹ̀ ń tó ṣùmàrè. Adéyẹmí.
Bàbá.
Ah! Rẹ́rẹ́ ti rún. Bẹ́ẹ̀ ni, ìyàwó rẹ ti fojú kan àwòrán tí Ọ̀yọ́ fojú kàn.
Kájàjàjàjàjà.
Ọ̀rọ̀ ká ṣàṣàṣà rèé. Wàá gbọ́ mi dáadáa, sọ̀rí léhùn, o gbọ́dọ̀ tẹ́rí síbẹ̀ mọ́. Tó o bá padà wọbẹ̀, àbúrò ó máa rélu ọ́ gbàù, òsì ó máa rélu ọ́ kàù, bẹ́ẹ̀ nìyá ó máa rélu ọ́ gbò. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ẹlẹ́ẹ̀kejì rèé, ìwọ àtìyàwó rẹ ẹ gbọ́dọ̀ fojú kanra yín mọ́. Tẹ́ ìwọlé Ọlọ́run sùn níjọ́ tẹ́ ẹ bá fojú méjèèjì ríra yín, ó sì máa gbẹ lórí òru. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ, ó tán fún ọ nù, kò jù bá ń lọ.
Ẹ dúró náà bàbá, báwo ni ẹ ṣe máa bá mi ṣe tí ìyàwó mi ò ní máa lọ sọ káàkiri nǹkan tó rí?
Ṣéyùn kékeré nìyún, panu máa bo kì í bá bo wíjọ́, panu máa bàfẹ́ kì í bá bàfẹ́ fọhùn. Wo ìwọ fìyún dá mi, kò ní wí nǹkan kan. Ọ̀rọ̀ tó bá du egbin inú egbin ní ń gbé sí, èyí tó bá du aláàmú orí báyìí ló fi ń lọ. Fìyún lẹ̀, ìwọ sá ti mú méjì ń sẹ mú sẹ, mo wí fún ọ kọ́ rí mú lò dáadáa, má sì padà sínú ibẹ̀ mọ́. Sọ̀rí ìyàwó rẹ̀ ń ntọ́kọlù bí ó sì bá kú nù. Bẹ́ẹ̀ ni àbákú laṣọ alábàáhùn, kò sí babaláwo tó lè wò sàn. Wo wọ́n gbé lọ àwùjọ àwọn àjẹ́, irọ́ ni wọ́n mọ lójú tí wọ́n kú òun bẹ́ẹ̀ ni. Tí babaláwo ń bẹ lọ́run, tí wọ́n bá gbé dọ́run pé wọ́n ó wò sàn kó padà wá, irọ́ ni. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ, ìwọ máa lọ tó bá ti mú tọ̀rọ̀ mi gbọ́.
Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbin fẹ́fẹ́rẹ́rẹ́, òkè ọ̀rọ̀ là ń wò. Gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tí ń bẹ nísàlẹ̀ ẹnìkan ò rí, ayé ní kọ̀rọ̀. Ayé ń sáré tètè nítorí ọlá wọn rìn kúrìn.
Kí ni nǹkan tó ń ṣe gangan gangan? Ẹ́? Hmm? Hmm? Kí ló lè? Ẹ̀jẹ̀! Yé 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 mọ́tọ́ ẹ́. Má bọ̀, má bọ̀, náà ló gbé ẹ wá. Má bọ̀, gbogbo gbà mí o, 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 mi máa pa lẹ́nu ni o, ẹnu ni o. Mi wo, mi wo, mi ò wo, ẹ gbà mí o. Yé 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 yé, ká ní mo ṣe.
Èmọ́dé káwé fún ni ká gbọ́ bàbá ọgbọ́n, ká sọ̀rọ̀ fún ni ká gbà ọ̀gá ìmọ̀ràn. Àwí gbọ́ àfọ̀gbà owó bí tó sún ẹ dé. Àwí gbọ́ àfọ̀gbà owó bí tó bá ẹ dé.
Ẹ ké hallelujah, ọmọ Ọlọ́run.
Hallelujah.
Ẹ tún ké hallelujah.
Hallelujah.
Ẹ̀yin Olúwa lógo.
Ògo.
Ó Jésù mi.
Alàgbà, ọ̀rẹ́ mi ni mo gbé wá. Ó rẹ̀ gan ni, ó dẹ̀ ti ṣe díẹ̀. Màmá ẹ̀ rè, màmá mi náà ni wọ́n, bọ̀ màmá ọ̀rẹ́ mi ni wọ́n. A lè ti gbé káàkiri, a gbé lọ sí hospital oríṣiríṣi, wọn ò rí solution sí. Èèyàn kan lè advice wa pé ká lọ tọwọ́ lé bọ̀, nítorí bó ṣe wà yìí kò lè sọ̀rọ̀. Tó bá ti fẹ́ sọ̀rọ̀ báyìí, ńṣe ló máa ń pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu. So èèyàn kan ló wá júwe ọ̀dọ̀ yín fún mi pé tá a bá ti wá sọ́dọ̀ yín o, lágbára Ọlọ́run pé ẹ máa bá wa wá solution sí.
Ó Jésù mi.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run sà, ẹ bá wa wo ọ̀rọ̀ ẹ jọ̀ọ́.
Ṣàánú mi.
Ọlọ́run á dúró tì yín.
Àmín.
Ó Holy Michael á dúró tì yín.
Àmín.
Àwọn ogun ọ̀run yóò gbàjà yín jà.
Àmín.
Sẹ́ẹ̀rí àwọn tó ní kẹ́ ẹ wá sọ́dọ̀ mi, wọ́n mọ̀ bí èmi pẹ̀lú Jésù Kristi ṣe súnmọ́ra tímọ́tímọ́ sí. Ọlọ́run ló wá rán ẹ̀yin náà tẹ́ ẹ̀ gbé lọ sí ọ̀dọ̀ àwọn eléyàn dúdú. Torí pé kí ni ìmọ́lẹ̀ làwa, ìmọ́lẹ̀ sì rèé kò lè dúró níbi tí òkùnkùn bá wà. Jésù mi ò yẹ Jésù pẹ̀lẹ́. Sẹ́ẹ̀rí ohun tó ń ṣe yìí, ǹjọ́ lè fẹnu ẹ̀ sọ kó rojọ́ fún Jésù Kristi ọmọ Ọlọ́run?
Ọ̀rọ̀ náà ni ò lè sọ, kò lè sọ̀rọ̀. Tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ̀jẹ̀ ló máa ń pọ̀.
Jésù mi ò.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ gbà wá.
Kristi ọmọ Ọlọ́run. Kí ni orúkọ tiyín?
Èmi Kíkẹ́ lórúkọ èmi ń jẹ́.
Kí ni orúkọ ọmọ náà?
Tinúkẹ́ ni.
Tinúkẹ́, ọmọ Kíkẹ́ lọmọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ fọkàn balẹ̀. Ṣé ẹ rí iṣẹ́ yìí yóò na yín ní àti gba àwẹ̀ gidi o.
Má gbà, àìmọye àwẹ̀ tí mo ti gbà látìgbà tó ti bẹ̀rẹ̀ sí ní ṣàárẹ̀ yìí.
Yóò sì na yín ní owó.
Ẹ wá alàgbà, ṣẹ́ lè tọrọ owó yẹn, ẹ má worry. Owó wà, any amount ẹ bá ti sọ, a máa fún yín. Káàrẹ̀ ṣáà ti yá.
Ah, ara rẹ̀ ti yá. Ẹ wá máa gbére tí mo fẹ́ kọ fún yín.
Orin àdúrà ńlá ni. Ẹ máa sọ pé ogun oṣó gbogbo àtẹ ogun àjẹ́ gbogbo lẹ́bọ̀ lóògùn o, ogun oṣó gbogbo, ogun àjẹ́ gbogbo lẹ́bọ̀ lóògùn o. Àtẹ̀wọ́ mò ń bọ̀, ẹ jókòó. Ogun oṣó gbogbo lẹ́bọ̀ lóògùn o, ogun oṣó gbogbo. Jésù ni o. Ogun oṣó gbogbo. Ẹ ṣe ẹ̀yin tó nílé ayé, Kristi Jésù, ẹ̀yin ìyá mi Ajíbọ́lá, ajígini arìngíní arìngìnìgìnì wọ́jà. Dádì Jésù máa gbọ́, èmi ọmọ rẹ ló ń wí pé bóṣù àtàjẹ́ gbógun dé, bẹ́ẹ̀ ni èmi rè gbógun dé. Dádì Jésù bá mi ṣẹ́gun gbogbo ogun wọn. Hallelujah ni màá sọ tó wáyé mi ó fi ṣẹ́. Hallelujah ni màá sọ tó wáyé mi ó fi ṣẹ́. Ẹ tó nílé ayé o, Jésù mi Kristi, ìwọ mo wá sábà torí tinúkẹ́ ọmọ kíkẹ́ lọ́mọ, ara rẹ̀ gbọ́dọ̀ yá o. Ah! Dádì Jésù máa gbọ́, èmi ọmọ rẹ ló wí pé bóṣù àtàjẹ́ gbógun dé, bóṣù àtàjẹ́ gbógun dé, bẹ́ẹ̀ ni èmi èrò gbógun dé, Jésù Kristi bá mi ṣẹ́ gbogbo ogun wọn. Jákèmẹ́ kí n má ṣe kí ni n ó ṣe léyìí. Ṣebí tẹ́ ẹ bá béèrè epo mò ń fún yín, bẹ́ẹ̀ bá béèrè ata mò ń fún yín, bẹ́ẹ̀ sì béèrè àkàrà mò ń fún yín. Ẹ jẹ́ n ráyè ṣe tèmi, mo fa jagun lábẹ̀yìn àmọ̀tàgẹ́sì. Ẹ má dín lọ́wọ́ tèmi o, ẹ jẹ́ n ráyè ṣe tèmi. Oṣooṣù ẹ má dín lọ́wọ́ tèmi, ajá ìlú ẹ má dín lọ́wọ́ tèmi. Aṣọ ìtẹ̀tẹ̀ ní wojú ọjọ́ àrìn wẹ̀rẹ̀ nígbà ẹ̀bọ́n ẹ̀bọ ní pẹ́lẹ́bọ àṣàṣì ní pẹ́lásàṣì òkìtì ọmọ orí àìní mọ́lé. Kí ni gbọ̀n ńlá wọ́n ṣe àgbékú ni kú gbẹ́wọ́, àgbẹ̀tì ní sìgìdì gbẹ́dà, àìsíwájú mi àìfẹ̀sùn jòkó, afọ́kó báyìí ìrọwọ́ ọ̀rí àríta gírí tẹ́jọ́ bíná bá rómi àgbàgbé ilé tó fẹ́ jó, bẹ́ẹ̀ bá rómi àgbàgbé ẹ̀rọ tó fẹ́ pa, ó dò kúrúrú ọ̀bàràrà èdè ló gbọ́ ọmọ ní.
Èmi náà ni. Èmi Jésù ẹ̀ náà mo dé.
Iná lọ pa sáà yà ní àṣetá ni o, má tẹ̀lé mi. Tó wọn bá rí iná Jésù, iná Jésù ó ju ọ, iná Ọ̀rúnmìlà ó ju ọ, bá mi àti yé má dọ̀wọ̀ yé.
Ẹran gbígbé abìyẹ́ bàtàlà bàtàlà adífẹ́fọ́ mojú ní tíṣà wọn ní ìlú àṣẹṣe yọ ọ̀run. A kì í ṣe bẹ́ẹ̀ lóde ọrọ̀ adífẹ́fọ́ mojú ní tíṣà wọn bíbí inú. Ẹ̀rì balẹ̀ tí kì í bẹ́gẹ́ àkọ́kọ́. Ẹ ọ̀ ẹran gbígbé abìyẹ́ bàtàlà bàtàlà adífẹ́fọ́ mojú ní. Màmá.
Mo ń dáhùn bàbá.
Ẹ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè.
Olúwa ṣé, mo dúpẹ́ o.
Ṣé rí ọmọ yìí o, ààrẹ ó ti yá.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Kẹ́ wò, mo máa fún yín ní ọṣẹ kan. Ọṣẹ yẹn lẹ́ẹ̀ máa fi wẹ̀ funfun ojú méje. Ẹyẹ kan ò ní ọjọ́ kan, ẹyẹ kan ò ní ọjọ́ kejì. Títí tí ààrẹ Olódùmarè lẹ́yìn ọjọ́ méje tẹ́ wọ̀ yìí, òun ló máa fi ẹsẹ̀ ara ẹ̀ ọ̀ ló máa fi rè wá jẹ́jẹ́ wò, jẹ́jẹ́ wò, jẹ́jẹ́. Ẹ̀yin yẹn náà ẹ máa dúpẹ́ láwọ́ Olódùmarè kẹ́ wò. Ẹ máa wọ́n lẹ́ máa dúpẹ́. Ẹ ẹ ní mẹ́lẹ́ kí kì í gbé àkókò. Ẹ máa lọ jìnnà. Mmụchukwu dị, Mmụchukwu Emeka.
Yìí ó gbọ̀ngbọ̀n ìyàwó jíjí dúníyàn yìí mo ló gbèrú sẹ́ o. Ìyàwó jíjí ǹjẹ́ a lè ṣe ká mú jẹgbẹ́ o. Ìyàwó jíjí ẹ̀dá oníṣẹ́rú èyí kò máa ń ìyàwó jíjí. Pẹ̀kí mo kó bàrà mo yà á, olúwa rẹ̀ kó dáadáa ní òjijì ilẹ̀ dáńkó ire ire làwa fẹ́, májà kò bànújẹ́ o. Ire làwa yàn, májà kò bànújẹ́ o. Dúníyàn yìí ó gbọ̀ngbọ̀n o. Ìyàwó jíjí dúníyàn yìí mo ló gbèrú sẹ́ o. Ìyàwó jíjí ǹjẹ́ a lè ṣe ká mú jẹgbẹ́ o. Ìyàwó jíjí a ò ní ṣerú èyí kò
Fúnkẹ́ o.
Ìyàwó òjijì, omidan sìgí, bẹ́ẹ̀ sì ń ṣe sunwọ̀n lágódóńgbó tí màálù sunwọ̀n lẹ́gbọ̀rọ̀, bẹ́ẹ̀ níyàwó sunwọ̀n lọ́sìngín o.
Wow.
Èwo ni tìyàwó
Sórí kan tí mo fẹ́ sọ fún ẹ yìí, mo fẹ́ kó fi sówó sí.
Báwo ni tìyàwó?
Ọmọ tó pọ̀n tẹ́ ẹ̀yìn yìí tó pọ̀ tẹ́lẹ̀ yìí kì í ṣe èèyàn tó lè má tẹ̀lé o. Àtàrí àjọ̀nàkú ni o, kì í ṣe ẹrù ọmọdé. Ṣùgbọ́n ẹ wọ àwọn àgbà ó ní ilẹ̀ yìí kò jáwọ́ ń bẹ̀ o, kò sọ̀nà.
Bàbá, tí bá máa gbọ́ yín dáadáa, ẹ fẹ́ kí n jáwọ́ ń bẹ̀. Bàbá, kò possible.
Ẹ o.
Ó máa le díẹ̀. Ah, ẹ mọ̀ pé tí bá ṣe irú nǹkan bẹ́ẹ̀, mo máa di àfibiṣó lóore ni. Ṣé lẹ́ni tẹ́ ń wò yẹn, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. Èkúrọ́ lalábàákú ẹ̀wà èmi àti ẹ̀. Ah, mi ì lè jáwọ́.
Èkùrọ́ nànàbẹ́kú ẹ̀wà. Kò wọ̀. Ènìyàn tí wọ́n bá ní kò jẹ́wọ́ tí kò jẹ́wọ́ kò tí ojú ètò bá rí.
Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé mo mọ̀ pé ọmọ yín ni mí, kò sí nǹkan tó fẹ́ fi mí ṣe. Ẹ máa tì mí lẹ́yìn náà ni, màá ṣe padà wá rí yín. Ṣé ti gbọ́? Ẹ ṣeun bàbá.
Ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o.
Ìyàwó jíjí, ǹjẹ́ a lè ṣe ká mú jẹgbẹ́ o? Ìyàwó jíjí, ẹ̀dá oníṣẹ́rú èyí kò máa ń. Ìyàwó jíjí, pé kí n kó bàrà mọ́yà.
Báwo ni lára ẹ̀?
Ah, kò yàtọ̀ o.
Irọ́ ni.
Nǹkan tó wá yà mí lẹ́nu ń bẹ̀ ni ti ọṣẹ tá a gbà lọ́wọ́ bàbá. Bàbá ní tá bá ti fi ń wẹ̀ fún pa máa máa rí yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣe ló tún wá ń burú sí i.
Wọ́n wọ́ sísè.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ́mi, ọkọ ẹ̀ ń kọ́. Ẹ gbúrò ẹ̀, ṣé kò tí tó kó dé ni?
Ọkọ tèmi ń pè lórí fóònù. Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ọkọ tó jẹ́ pé bí mo ṣe ń pè báyìí, a máa ríǹgì báyìí, kò gbé fóònù wa. Nígbà tí ẹ̀wà yá ṣe ló kúkú lu fóònù pa pátápátá.
Bọ́n mo gbọ́ lẹ́nu èèyàn kan pé ó ti wà round, wọ́n tẹ̀ ní wọ́n ní around ọ́fíìsì lánàá.
Ah, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Kò jẹ́jẹ́ pé ó máa ti wà lára ǹdí báyìí. Kò wá ní wá sínú ilé ẹ̀, àlàyé kò tí ì dé rọ́nà pamọ́. Nǹkan.
Ẹ mọ́mi, mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Bóyá kẹ́ fún mi ní nọ́mbà ẹ̀, 'cause mo mọ ọ́fíìsì ẹ̀ yẹn, kí n try ẹ̀, kí n call ẹ̀, à lè sọ, ó lè ẹ̀ ọkùnrin. Àlè sẹ́yìn náà bá ń pè, tèmi náà bá ń pè, ẹ̀ tó bá kọ́kọ́ get ẹ̀, because I need láti jẹ́ kó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ síyàwó.
Fóònù ọ̀rẹ́ ẹ̀.
Ok. Kí lorúkọ tó?
My lover.
My love.
Ọ̀rọ̀ mi ò gbà jókòó. Ah, irú èèyàn wo ni náà? Ẹ̀yin ọkùnrin máa burú kẹ̀. Ẹ máa níkà o. Ṣé pé ẹ̀yin dé láti ibi tẹ́ lọ? Ẹ wá lè kọ́kọ́ yálé. Ẹ àbádọ́n ìyàwó yín àti ọmọ yín sílé. Ẹ wá ń bọ̀ lọ́fíìsì. Ẹ wá jókòó tí ìyàwó yín lè ń ṣàìsàn lé. Ẹ dúró náà, ẹ dúró náà, ẹ dúró náà. Tí ó bá tẹ̀ wá jẹ́ pé ẹ ti fẹ́ ìyàwó mi síbì kan, well, ṣé ó wá jẹ́ kẹ́ wá dé láti ibi tẹ́ lọ, kẹ́ wá gbàgbé ìyàwó yín àti ọmọ yín sílé? Ẹ̀yin ọkùnrin ẹ burú gan o.
Wò ó Fúnkẹ́, kò lè yé ẹ. Mo travel láti ẹjọ́ ẹ̀ náà. Mi sí around.
Ẹ nígbà tẹ́ wá travel, nígbà tẹ́ wá dé, ẹ jọ̀ọ́, ọkùnrin tó responsible, ibo ló yẹ kó dé sí? Ibo ló yẹ kó kọ́kọ́ dé sí ẹ jọ̀ọ́? Ṣé ọ́fíìsì ni àbílẹ̀?
Farabalẹ̀, mo láti wá clear àwọn kankan lọ́fíìsì. Ìyàwó mi náà mọ̀ pé mo travel. Ó mọ̀ pé mo travel now.
Anyway, ìyàwó yín sick àti gbé káàkiri àrí solution sí. Right now, your wife is at the point of dying. So adake dìde kẹ́ tẹ̀lé mi.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? I love my wife. Mo nífẹ̀ẹ́ ìyàwó mi now.
Ẹ̀yin love wife yín. Wife yín tí ó yẹ pé àjọ ń pè yín láti ọjọ́ yìí tí ẹ gbé phone. Ẹ lè love ẹ, you sure?
Fúnkẹ́, àwọn armed robbers pàdé wọn, wọ́n jí fóònù mi, wọ́n gba fóònù mi now, wọ́n attack wa, every goddamn thing.
Oh my God! Ẹ wo kọ́tẹ́ tó. Ah, tí kò bá kí n ṣe pé ẹ jẹ́ ọkọ ọ̀rẹ́ mi wà láì mi ìmọ̀ nǹkan tí mo lè fi yín dá lára. Ẹ̀yin wọ́n gba fóònù tí yín, wọ́n gba fóònù tí ni mò ń pè yín látàárọ̀ tí mo fi ní bíbá fóònù yín rìn dẹ̀ gbé fóònù, wọ́n dẹ̀ gba fóònù yín.
O ti ń dẹ́ṣẹ̀. Àárọ̀ àárọ̀ yìí, láàárọ̀ yìí gangan ni mo retrieve line mi.
Mo sáré pé àwọn èèyàn ń flash mi, wọ́n pé mi ì mọ nọ́mbà kankan mọ́ lórí yìí.
Ẹ wò mí ráyè gbogbo nǹkan tá à ń sọ. Ṣé rí gbogbo tẹ̀sán ẹ kò bá mi right now? Ẹ tẹ̀lé mi bye bye bye. Ẹ jẹ́ ká lọ wá solution sí ọ̀rẹ́ mi. Tèmi ò gbọ́dọ̀ kú o.
Wife mi Àtinúkẹ́ tèmi nìkan ṣoṣo at the point of death. Ah! Ọmọ kan tá a máa ṣe. Wàá jókòó sí mo bọ, jẹ́ kí sáré ṣàwọn kọ̀kọ̀ jọ. Wàá jókòó ní orí títì jókòó, jẹ́ kí sáré tidy up àwọn kọ̀kọ̀ tí bá ṣe ń tidy up sí màá pè é, àmọ́ àjọ máa lọ straight to the ball ju ẹ̀ wife mi.
Ewu ṣe kí ẹ dé mi lò torí ẹ pariwo wife mi, wife mi, wife mi sìn ẹ̀yin ọkùnrin.
Ó sì.
Ẹ wo ẹjọ́ tó lọ́wọ́, ẹ ṣe kí ẹja máa lọ. Ẹ travel dé láàárọ̀ yìí tó lè bá tẹ̀ wá ká yín mọ́, ṣé pé ẹ̀kẹ́ ọkọ̀ gba ilé lọ kẹ́ lọ wò ìyàwó àtọmọ yín ẹ àbá náà wọ́n ti rí ẹjọ́ kò sí bíbá ẹ ní ẹ ọkùnrin. Ah, ẹ ṣáà dé mi lóhùn o.
Hello, sir.
Hello, Tọ́lá. Ṣé lady yẹn ṣì wà nínú ọ́fíìsì mi?
Wọ́n ṣì wà ń bẹ̀ ọ́, wọ́n ń dúró dè yín.
Ó ṣì wà ń bẹ̀. Gbọ́ nǹkan tí mo fẹ́ sọ fún ẹ. Listen! Mọ bí o ṣe máa mú kúrò nínú ọ́fíìsì mi ní ìsinsìn láìpẹ́. Gbogbo tó bá lè dà kó dà. Tó o bá rí gbé jáde kúrò nínú ọ́fíìsì mi, gbà ó ti iṣẹ́ ti bọ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run, mo sọ ẹ̀. Yà. Mi ò wá sọ́fíìsì mọ́ lẹ́nu. Mi ò wá sọ́fíìsì mọ́. Kó dẹ̀ take care, suit mi wà lórí rack ńbẹ̀. O gbọ́?
Ok, mo ti gbọ́, no problem, sir. Ó dàbọ̀, ẹ take care.
Ah! Ọlọ́run yọ mí o. Bó o bá ṣe balẹ̀ ayé mi jẹ́ nìyẹn. Bó o bá ṣe kó bá mi. Kí ló ń wá kiri? Ah! Ṣé dandan ni mo gbọ́dọ̀ wá rí ìyàwó mi ni? Wọ́n fẹ́ bà gbogbo nǹkan tí mo ti ń ṣiṣẹ́ fún láti jẹ́. Wọ́n fẹ́ bà everything jẹ́. Wọ́n fẹ́ bà àwáyé mi jẹ́.
Mọ́mì, àní mo ní Yẹmí dà?
Yẹmí, kí ló ń bi mí? Èmi ò rí Yẹmí o.
Yẹmí ọkọ ọmọ yín ẹ̀ rí?
Àṣebájọ́ sọ́njẹ tá ń bí yìí ni mi rí Yẹmí.
Ṣé inú ilé ilẹ̀ sùn mọ́jú?
Kí ló ń bi mí? Tí n bá sùn bí ta ló máa máa tọ́jú ọmọ mi?
Ṣé pé Yẹmí ò wá sínú ilé yìí wá sùn?
Èmi ò rí o, mi máa ń tó jọ o.
Mọ́mì, mo rí lánàá.
Níbo?
Lọ́fíìsì ẹ̀ tí mo tiẹ̀ kí fún gidi gan pé ah, àti ń pè yín látọjọ́ yìí, ah, get in lórí fóònù, kí ló ṣẹlẹ̀? Ara ìyàwó yín ò yà, àtàwọn ọmọ gan ẹ abandon everybody, so ẹ dé ẹ wá sílé. Wọn ní òkè pé àwọn máa tẹ̀lé mi lọ báyìí, kíní kan kíní kan. Ah ah, wọ́n ní pé àwọn olè wọ́n attack wọn, olè gba fóònù àwọn, àwọn fẹ́ máa lọ́lé, àwọn ní káwọn sáré ṣe kọ́kọ́. Ó ṣà wá ọ̀rọ̀ yẹn sọ. Mo ní òkè, no problem, ẹ ṣáà tẹ̀lé mi báyìí báyìí báyìí, kà máa lọ sọ́dọ̀ ìyàwó yín because she's at the point of dying. Pẹ̀lẹ́ ọ̀rẹ́, pé she's at the point of dying. Ṣé understand kan tí mi sọ? Ló bá ní òkè pé òun ti gbọ́. Ẹ bá mọ̀ nǹkan tí Yẹmi fojú mi rí, mọ́mì. Bó ṣe sọ fún mi pé àkí ń jókòó kí ní sùúrù, pé òun fẹ́ sáré lọ sọ́ọ̀sì àtàwọn kọ̀ọ̀kan pé a máa máa lọ́nsìn. Mọ́mì, ibi tó fi mí sí yẹn ni mo wà fún hours tílẹ̀ fi ṣúbà mi. In fact, èmi àtàwọn staff ẹ̀ àjọ close ni. Bẹ́ẹ̀ ni mọ́mì, ó dá mi jókòó síbẹ̀ fún hours. Èmi tẹ̀ kọ́kọ́ ń bínú, later máa kó kì í fine. Bóyá bí mo ṣe sọ fún yẹn kò rántí mi, mo gbàgbé mi sọ́fíìsì, ara ló ta ló sáré lọ wo ìyàwó ẹ̀. Ṣé pé Yẹmí ò wá sínú ilé yìí?
Èmi ò rí ewúrẹ́ tó ń jàjì kẹ́ o.
Àwọn ọkùnrin yìí wọn ò lọ́rùn o, bàbá yìí ò lọ́rùn o. Tó dẹ̀ sọ fún mi pé my love, my love, my love, pẹ̀lẹ́ ọ̀rẹ́. Oh God.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ṣùgbọ́n.
Tó dẹ̀ sọ fún mi pé ah, my love, my wife, ah, ìyàwó mi, ah, tó ah, pé Yẹmí ò wá sí.
Ṣọ́ra yẹ̀ lóde báyìí. Fúnkẹ́, kí ló rò pé ó lè máa ṣẹlẹ̀ yìí náà?
Mọ́mí, ẹ wò, ṣe rí ọ̀rọ̀ Yẹmí, mo fẹ́ ká gbé sẹ́gbẹ́ kan because Yẹmí ò responsible. Ah. Yes, ọ̀rẹ́, kò responsible because tó bá responsible kò ní gbàgbé ìyàwó àtọmọ ẹ̀ sílé. Ṣe understand? Ó tún àbádọ́n ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ tá rẹ̀ ò yá. No, kò responsible. Ẹ jẹ́ àgbàgbé ọ̀rọ̀ tí.
Agbọ́rọ̀ ẹ̀sẹ̀ gbé.
Nǹkan tẹ̀mí fẹ́ kẹ́ ṣe ń sìn, mọ́mí, nǹkan tẹ́ bá fẹ́ ká ṣe ni kẹ́ sọ fún mi. Tẹ́ bá níbi tẹ́ fẹ́ ká gbé lọ àbí ibi kan tẹ́ fẹ́ ká lọ, anything tẹ́ bá mọ̀ tẹ́ ní in mind ká ṣe, ẹ̀yin sọ fún mi, èmi á dúró tì yín. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Sórí èèyàn kan láàárọ̀ yìí ni mo rí.
Okay.
Lẹ́ni ẹ wá ń sọ mi pé bàbá kan wà ní Ṣàgámù, wọ́n ní ògbónágan.
Okay.
Wọ́n ní àfààní.
Okay.
Wọ́n ní ohun tí ò bá lè ṣe bá jẹ́ pọ́lọ́hùn lọ́wọ́ sí nǹkan náà ni.
Okay.
Èmi tẹ́ sọ pé kó jẹ́ kí n máa lọ lẹ́sẹ̀kẹsẹ̀ bá wà ní bàbá yẹn ò sí nílé báyìí.
Okay.
Wọ́n ní ṣùgbọ́n tó bá ti di àárọ̀ ọ̀túnla, ìpè pé ká wá lọ síbẹ̀.
So ọ̀túnla ni ká lọ. Tó bá ti di àárọ̀ ọ̀túnla kí wọ́n á gbé yín.
Ah, inú mi á dùn, ọkọ mi.
Okay. Ọ̀rẹ́ mi, pẹ̀lẹ́, ṣùgbọ́n náà fún lálàáfíà ṣó ti gbọ́.
Jẹ́ kí èmi máa tètè lọ kẹ́ ti ṣú.
Ọlọ́run ọba ò ní yà yín o. Ìní fẹ́ nǹkan kan ṣàwátì inú yín o. Ẹ̀mí rà ní fẹsẹ̀ tẹ̀ ní gbẹ̀gùn eléegun o. O ṣé ọkọ mi o. O ṣé, mo dúpẹ́ o.
All right, my.
O ṣé ṣorí báyìí nísìn. Ò ń ṣẹnu bí ẹnu ejò. Ṣorí báyìí nísìn.
Òkúta ìdìgbòlù.
Ewu ẹsẹ̀ mi, ewu ojú mi, gbogbo ara ló ń ta mí.
Sórí alátọ́lá yìí kékeré ló sì rí tó o bá jáwọ́ o, n kò tọ́jú èyí lọ ló máa ṣẹlẹ̀. Ṣó ń gbọ́ mi? Ṣó máa jáwọ́ bó ní jáwọ́? Mo ní kó jáwọ́, ó jáwọ́.
Máa jẹ́wọ́.
Ó máa jáwọ́. Kò yóò kúrọ̀. Tí kò bá ṣe pé ẹ wọ́n rí pé bàbá tó wà lẹ́yìn ẹ̀ ó jẹ́ ènìyàn tó Gíríkì wọ́ o. Àìgbọràn ẹ o, ó lọ sọ ẹ́ di báyìí. Àìgbọràn tí àwòdì tó ṣe o, ó lọ fi rí kú ẹ náà wá pẹ́pẹ́yẹ. Ó lọ rí. Tó bá jẹ́ lómi ní àwọn Yẹmi òṣùrọ̀ ní wọ́n nà báyìí. Ó má má yàgbẹ́rìn.
Bàbá, ẹ má yẹ kí n yàgbẹ́ rìn o.
Ó ní yàgbẹ́rìn. Tọ̀rọ̀ ó dé wà ní ọdún. Ó dé wà náà dọ̀ mí ìgbẹ́ kò ní jẹ́ títì ẹ̀. Ayọ̀ nà rẹ̀. Kọ́ wò ṣé ó ti dẹ̀yìn abọ́ òdẹ̀yìn?
Ẹ wo ẹjọ́.
Ẹ̀yìn ìpínlẹ̀ Olódùmarè.
Ẹ wo, mo ti jẹ́wọ́, mo ti jẹ́wọ́.
Ìtọ́ wí ní tẹ́tọ́ ní ìwú kúrọ̀ ní ìwú bàkú ẹ̀wà bí kí ni ó pè?
Kúrò lábàkú ẹ̀wà ni mo sọ.
Ukùrọ̀. Ukùrọ̀ ní.
Ẹ wo, bàbá, kí ló máa ṣe sí gbogbo eléyìí tí mi ṣáà lè máa gbé gbogbo eléyìí rìn báyìí?
Kékeré nìyẹn nígbà tó o ti mọ̀ pé o ti jáwọ́. Mo máa fún ẹni kan tó máa fi pa. Kó tó di kí ni pé úrọ̀lẹ̀ lọ́jọ́ gbogbo ẹ̀ ló máa parẹ́.
Bàbá, ẹ ṣé, ẹ ṣé, ẹ tètè wá fún mi.
Kó jáwọ́ kó jáwọ́ ukùrọ̀ ní bàkú ẹ̀wà máa tẹ̀lé ukùrọ̀ èyí tó tẹ̀lé ukùrọ̀ ẹ o ukùrọ̀.
Mo ti jẹ́wọ́, mo ti jẹ́wọ́. Bàbá, mo ti jẹ́wọ́. Ṣé kí n máa tẹ̀lé yín ni?
Ọmọ yìí gbé fóònù. Yẹ mo dáràn. Fúnkẹ́ gbé fóònù. Ẹ́ kí ló ń ṣe ọmọ yìí? Àbọ̀ mo gbàgbé pàdé kan lé mi. Kàn ríngì kàn ríngì ríngì ríngì, kí ló wá ń ṣẹlẹ̀ báyìí?
Wọ́n máa wà okay mà. Àmọ́ wọ́n lose ẹ̀jẹ̀ gan o. So a máa ní láti ra ẹ̀jẹ̀.
Ẹ̀jẹ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Ìyẹn ò lè, ẹ̀jẹ̀ wà lára mi.
Ah, àgbàlagbà ni mà, ó ṣòro láti gbé ẹ̀jẹ̀ lára yín.
Ẹ̀bẹ̀ mi mo bí nǹkan mi. Ẹ̀jẹ̀ ara mi, o mọ bó ti pọ̀ tó ni. Ẹgbẹ̀jẹ̀ ara mi, ọmọ mi ni.
Ok, tẹ́ bá insist, tá bá tiẹ̀ máa gbẹ̀jẹ̀ lára yín, ó máa ní àwọn test kan tá máa carry out.
Ẹ tí bá kọ́, ó ti yá náà ni. Ẹ lọ gbọ́ gbogbo àwọn ohun tẹ́ni ẹ fẹ́ carry out yẹn, kẹ́ carry out, kẹ́ ṣe ohun tẹ́ni ṣe fún mi.
Ok, ẹ ṣáà jókòó, ẹ fún wa láyè.
Ó dáa. Wà gbádùn, wà lálàáfíà, ó tẹ̀ ti gbádùn. Àwọn dókítà bá ní wọ́n máa rẹ̀ ẹ̀jẹ̀. Mo ní ẹ̀jẹ̀, wọ́n lò ní ìdí ẹ̀jẹ̀. Ní wọ́n gbèjè lára mi. Wọ́n ní wọ́n lè gbẹ̀jẹ̀ arúgbó. Mo ní ah, kí ló dé? Ṣe bẹ́ẹ̀ mi mo bí nǹkan mi? Ẹ gbẹ̀jẹ̀ lára mi. Ibi tá a ti ń fà yẹn lọ́wọ́, lọ̀rẹ́ yìí wọlé dé. Ah, ọmọ gidi lọ̀rẹ́ yìí o. Wọ́n ní ìgbà ìpọ́njú là á mọ̀ rẹ̀. Ọ̀rẹ́ yìí dúró tiẹ̀ ní ìgbà ìṣòro. Mi ò dẹ̀ ní wá ẹtì. Ní agbára Ọlọ́run, kò ní fi àìsàn báyìí, kò ní fi san fún ẹ o.
Kí la wà fúnra wa
Nígbà tó wọlé dé, ló bá sọ yìí pé òun á fi ẹ̀jẹ̀ ara tòun sílẹ̀. Ẹ̀jẹ̀ òun ló fẹ̀jẹ̀ lẹ̀ tí wọ́n lò fún ẹ. Wá gbọ́ o, mi ò fẹ́ kó jóyè àfibi sólóore o. Ọ̀rẹ́ ẹ̀ yìí ò gbọ́dọ̀, mi tí ẹ gbọ́dọ̀ rí kó rí ẹ̀ṣẹ̀ kan.
Mọ́mì, kí la wà fúnra wa fún? Ọlọ́run á bá wa fún lálàáfíà, èyí tó jù nìyẹn.
Ṣé ọkọ mi, mo dúpẹ́.
Ẹ bọ́lẹ̀. Ah! Ọlọ́kadà ti pààyàn.
Fa inna ma'al yusri yusra, inna ma'al yusri yusra. Ṣe rí gbogbo ẹ̀dá tí ara bá ní pátá tó bá lè ṣe sùúrù, ẹ mọ̀ jẹ́mi ò tán yìí, ìdẹ̀kùn ń bọ̀ wá ń gbẹ̀yìn. Ẹ wo ọmọ tẹ́ ẹ ti torí rẹ̀ wáyìí. Ah, ìyá wa, ọmọ yìí lóyún ọ̀rọ̀. Ó lóyún ọ̀rọ̀ tí ò gbọ́dọ̀ sọ, tí ò gbọ́dọ̀ tẹnu rẹ̀ jáde, nítorí wípé kí ni wọ́n ti dì ní ẹnu. Wọ́n di ọmọ yìí lọ́wọ́ méjèèjì, wọ́n di ẹsẹ̀ méjèèjì, kódà gbogbo ẹran tí ń bẹ lára rẹ̀ pátá ni wọ́n ti pín tán.
Ìyá mi, ṣàánú mi. Ta ni mo ṣe? Mo dáràn.
Ṣé ẹ wá rọ́mọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí? Ẹ mọ̀ wulẹ̀ gbélé lórí ifá, ẹ mọ̀ gbélé ọlé aláwo kankan, ẹ mọ̀ ṣe wàhálà kankan lórí ẹ̀. Ọ̀nà àbáyọ ni wípé ọkọ àárọ̀ rẹ̀ tó kọ́kọ́ fẹ́ ẹnìkẹ́ ẹ wá rí fún un. Bẹ́ẹ̀ bá ti wá rọ́kọ àárọ̀ rẹ̀ yìí, báwọn méjèèjì bá ti fojú kanra wọn báyìí, ara rẹ̀ yá. Bọ́lọ̀ ti wí o, ara rẹ̀ ó yá, n tó rùn ọ̀tọ̀ ńlẹ̀.
Àfà, ọmọdé yìí, ọkọ tó wà nílé yìí, òun nìkan náà ló fẹ́ látàárọ̀ ọjọ́ ẹ̀dísìn yìí. Ṣé wá rí àtìgbà tó ti wà lórí ààrẹ yìí lọkùnrin yìí ti sá lọ ní mi ti rí mọ́ o.
Ìyá wa, ṣe rí ọ̀rọ̀ tọ́lọ́run bá bá sọ, ẹ mọ̀ kó dànù. N tí Kùránì bá sì wí, ẹ mọ̀ kọ̀. Ebe yìí lẹ bímọ yìí.
Ah, èmi mo bí nǹkan mi.
Ẹ gbìyànjú kẹ́ ẹ wá ọkọ yìí kàn, ẹ gbìyànjú. Báwọn méjèèjì bá ti fojú kanra wọn bọ́lọ́run ti wí, abúṣebùṣe.
Tọ́ bá ti fojú kanra wọn, ó ti tán.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé, a máa rí yín bá, ẹ ṣé wọn. Ẹ ṣé. Ẹ káàárọ̀ ń bí o. Ẹ káàárọ̀ ń bí o.
Àwọn ọ̀gá ò sí lára wọn.
Ń bó ló lọ?
Ọ̀gá ò wá ibiṣẹ́ mọ́.
Kò wá bí iṣẹ́ mọ́.
Ọ̀gá ò wá ibiṣẹ́ mọ́.
Yé yé yé, mo ṣàgbákò. Mo dáràn, mo dáràn, mo dáràn. Mo gbé, mo dáràn. Mo gbé, mo dáràn. Mo gbé, mo dáràn. Ẹ́ kò wá sọ́fíìsì mọ́. Níbo ni mo ti wá fẹ́ rí Yẹmí? Ah! Ọlọ́run ayérayé, mo bẹ̀ ẹ́. Má jẹ́ mo ti sunkún ọmọ mi ní ayé mi.
Ṣé kò sí mà?
Ah! Wàhálà wà.
Láwa o, ẹlẹ́dàá mi má jẹ́ fojú sunkún ọmọ ni, ọlọ́mọ jẹ́ ṣàgbákò. Ṣé orí kò tí Yẹmí ń ṣe fún mi? Ṣé orí tí Yẹmí ń ṣe fún mi tó ń fojú mi gbolẹ̀ tó ń fìyà jọ mọ́ mi? Ó dà, mo ti gbọ́ ọ, bí ni màá máa gbé, bí ni màá máa gbé.
Kásán, kí ló ṣẹlẹ̀? Kí ló tó fi ń sunkún?
Ọ̀gá ni.
Kí ló ṣọkọ mi?
Kò sí. For the past 4 days mo wá síbi iṣẹ́. So ìgbà tí mo jẹ resume lé ní wọ́n wá ní get out school office àwọn.
Ẹ ò wá síbi iṣẹ́, bóyá ó ń bínú sí ẹni ó dẹ̀ ní kó get out.
Wọ́n sack mi.
Ó ti sack ẹ. Ah, ṣó explain reason tó fi wá síbi iṣẹ́ fún?
Mo jẹ́ explain.
Ìwọ náà ṣàmúrò ọ̀gá tó ní. Nígbà tó mọ̀ pé ò ní wá síbi iṣẹ́, ó bá call ẹ̀ kó explain fún for 4 days, ìyẹn náà pọ̀. Má worry, má sunkún mọ́ ṣùgbọ́n. Má lọ síbi kankan, jẹ́ kí èmi wọlé kí n bá sọ̀rọ̀. Bóyá lójú ẹ̀. Come on. Má sunkún bí baby. Má sunkún mọ́, mò ń bọ̀. Ṣùgbọ́n má lọ, mò ń bọ̀.
Thank you.
Mọ́mí, ṣe mọ̀ kan. Ọ̀gá ti sọ pé anybody kó jẹ́ ọmọ inú oyún táwọn ọmọ rẹ̀ ló ń bọ̀, kó jẹ́ family wọn, kó jẹ́ family ìyàwó àwọn, kó jẹ́ anybody ṣá, wọ́n ní pé kí n má ṣílẹ̀kùn fún wọn, pé kó má wọlé, kí n sọ pé àwọn ò sí lára Wọ́n ní ọmọ bíbí àwọn náà pé àwọn ò fẹ́ rẹ́ anybody, nǹkan tó sọ nìyẹn.
Àtẹ̀mí náà. Ó parí.
Ṣùgbọ́n ẹ mọ̀ nǹkan tí máa ṣe fún yín sìn. Tó bá ti ń bọ̀ lọ́fíìsì, ó máa ń call mi. Ṣé tó bá ti call mi báyìí, èmi máa pè yín pé kẹ́ wá ká àwọn ọmọ ọ́fíìsì. Ṣé ti gbọ́?
Jọ̀ọ́, ràn mí lọ́wọ́, má tì mí lọ ń bíbá yìí.
Ojú rí ènìyàn bá
Ràn mí lọ́wọ́ mi, ṣàánú mi.
Pé báwo ni ìsàlẹ̀ ọ̀rọ̀ ẹnu wa bọ́.
Hello sir. Ah, good morning. Ah, mo ti wà lọ́fíìsì. Oh, kò sí anybody, kò sí anybody. Okay, ẹ ń bọ̀. Okay, mama expect yín. Bye sir.
Ọlọ́run bọ̀, Ọlọ́run bọ̀, ibi ló máa bá mi.
Ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́, ẹ má gbàjẹ́ lẹ́nu mi.
Mo ní má bá mi sọ nǹkan tó ṣe, ibi ló máa bá mi.
Ẹ jọ̀ọ́ máa, ẹ jọ̀ọ́, ẹ má ẹ̀kọ́ bá yín bí báyìí. Ẹ má gbàjẹ́ lẹ́nu mi, ṣẹ gbọ́? Ṣe rí nǹkan tẹ máa ṣe ń sìn? Ẹ lọ wá bí kan fara pamọ́ sí kẹ́ máa ṣọ́ wọn. Ṣe tó bá ti dé, ẹ̀yin máa bọ̀ kẹ́ wá bá wọn, ṣe ti gbọ́?
Mo ti gbọ́, kí n lọ sá pamọ́.
Ẹ ṣé mà, ẹ ṣé, ẹ ṣé.
Ìṣàánú mi.
Ẹ sórí nǹkan tí wàá ṣe ni pé ìwọ lọ study account yìí dáadáa. Tó bá ti study ẹ̀ tán, wàá fún mi ní feedback, okay?
Okay sir. Mo tẹ̀ tí gbàgbé kí n sọ fún yín pé àwọn Framish wọ́n fi 3 million check ránṣẹ́ síbí báyìí lórí part payment supply tà ṣe fún wọn.
Framich, ₦3 million? No, àwọn kì í jẹ gbèsè, wọ́n ń jẹ gbèsè. Framich ò ń jẹ gbèsè. Ìgbà wo ló wá lọ pọ́n ẹ àwọn máa padà wá?
Wọ́n dà pé wọ́n ní next month.
Next month, okay.
Yeah.
All right. Mọ́mí, ẹ káàbọ̀.
Yẹmí, Yẹmí.
Mọ́mí, ẹ pẹ̀lẹ́.
Irú èèyàn wo lọ́lọ́run dá ẹ? Ó máa ń ṣèyàn dáadáa, ó máa ń ṣèyàn dáadáa tó dẹ̀ fẹ́ bà tèmi jẹ́ báyìí. Ah, Yẹmí, ó máa dájú mi o. Ṣó fẹ́ sọ pé ọmọ para ìyàwó ẹ̀ ò yá ni?
Ìyàwó mi?
Ọmọ para ẹ̀ ò yá.
Ah, no, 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 mọ́mí, kí ló ṣe ìyàwó mi? Ẹ jẹ́ n gbọ́.
Ọ̀dà, ṣé Fúnkẹ́ ò wá bíbá kò wá sọ fún ẹ para ìyàwó ẹ̀ ò yá?
Mọ́mí, ṣe rí nǹkan kan tẹ́ ẹ̀ mọ̀ tó dé jẹ́ gbangba gbangba sí mi? Ṣe rí Fúnkẹ́ yẹn, tó bá pa irọ́, òkú ajídìde. Fúnkẹ́ parọ́ kò rí mi ní ṣé mi tí mo ti travel? Mọ́mí, mo ti travel, mo travel.
Báwo ni o bá ṣe travel tó tó ò fi lè wálé, ò wá wo ìyàwó, ò wá wo ọmọ?
Mọ́mí, kí ló dé tẹ̀ wá pé fóònù mi?
Ẹ á pe fóònù ẹ, kò sẹ́ni tí ò bá mi pe fóònù ẹ.
Mọ́mí, ṣe ó lè jọjọ́ yẹn gangan ni àwọn armed robbers yà àtakọ̀ lójú ọ̀nà tó gbà fóònù mi.
Wọ́n jí fóònù wa, every goddamn thing pátápátá làwọn yẹ̀yẹ́ gbà. Mummy, mi ò sí lé, mo travel. Fúnkẹ́ parọ́ ni. Ẹ wọ́n Fúnkẹ́, Fúnkẹ́ ẹ onírọ́ ni. Ha! Ìjọ tó lọ lọ́mọ mi, ìyàwó mi kan. Ó wà ní.
Ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run níyàwó ẹ̀ wà.
Mo gbé ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run.
Ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run níyàwó ẹ̀ wà.
Kí ló máa ṣe báyìí o?
Ó fẹ́ fi ojú ẹ̀kún ẹ̀ báyìí.
Mummy, àjọ lọ ni o.
Èmi náà sọ wọn ní ọ̀hún ló wá ní oníwà
Mummy, ẹ wá pè mí. Mummy, ẹ ṣe nǹkan tó dùn mí. Ẹ ń dùn mí. Ìyàwó mi sì mú mi, ẹ pè mí. Ẹ wá mi tó.
Èmi náà sọ pé èèyàn dáadáa náà kì í ṣe èèyàn burúkú.
Ṣé ilé ló wà? Ẹ jẹ́ ká máa lọ.
Yẹmi, Yẹmi, kọjá kẹsẹ̀, Yẹmi, aláyé bàjẹ́ ní ọmọkùnrin yìí, ó ní sí àǹfààní, wàá rí rẹ̀ wò. Yẹmi o, Yẹmi, tó o bá ṣe dàkú wàá rí lọ wò. Sùúrù kí ni? Mi ní sùúrù ọ́, mi ní sùúrù, ẹ má bàa sọ tí ó ṣe tèmi. Mi ní sùúrù, ẹ má bàa sọ tí ó ṣe tèmi.
Wá gbé ìyá tó wà lẹ́nu ọ̀nà yẹn nísìn náà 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 náà. Mú kìí náà dání o, tẹ́ ẹ̀ bá ti rí gbé wo babẹ̀ lọ́lé, iṣẹ́ ti bọ́ nìyẹn, ok? Now.
Adé mi. Níbo? Ayé, èmi ká. Wá wá, kẹ́ni tó ṣe fún mi, kẹ́ni tó ṣe, mi ní ká wọ́. Yẹ́, yẹ́, ẹ pa mí, ẹ pa mí, ẹ pa mí.
Ọ̀gá, wọ́n ti lọ. Wọ́n ti lọ, wọ́n ti lọ.
Oṣù.
Ẹ.
Ajé ni wọ́n ti sọ fún mi pé wọ́n wá ṣe kan bíbá ẹ̀ lọ́fíìsì lé mi. Ọlọ́run máa ṣọ́ra fún wọn. Wọ́n mi ti fẹ́ rí wọn bíbá ẹ̀ mọ́ rárá rárá rárá. Ok, ok. Ha! Ṣé o tó fún mi lọ́gbọ́n yìí o? Má ṣe tí wọ́n tó bá pàdé ìjọba ti lọ dáadáa.
Ayé mi nígbà, ẹgbẹ́ mi lọ, ayé mi ọ̀.
Jésù Kristi, Michael mímọ́. Bàbá ayérayé, Ọlọ́run ìyanu, Ọlọ́run ọ̀ṣọ́fà, á gbé ọ̀gá yàn lógo fún oore ọ̀fẹ́ rẹ nínú ayé ọmọ rẹ. Olúwa gbọ́ ọpẹ́ wọn. Ẹ̀mí mọ́ gba yín wọn. Ya ọrẹ náà sí mímọ́. Jẹ́ kó jẹ́ ẹ̀tọ́ gbà. Dùn wọ́n nínú. Máa jọba lọ́nà ayé wọn. Jáfà tó mi ga wọn. Wọ́n lè yàn lógo. Jésù Olúwa wa. Àṣẹ ti bàbá, àṣẹ ti ọmọ, Ọlọ́run ẹ̀mí mọ́, kó bà lé yín, kó múnú yín dùn, káyọ̀ yín kó di púpọ̀, ká lè fògo fún ọ. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah.
hallelujah,
Ìwọ ìránṣẹ́ tèmi, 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 tèmi. Èmi Olúwa ti gba ọpẹ́, ọpẹ́, ọpẹ́ tí ìwọ mú wá fún èmi, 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 èmi. Èmi ti fi pé torí ọrẹ tiwọ́ tiwọ́ ni wọ́n ṣe gbé ọpẹ́, ọpẹ́, ọpẹ́ wá sí iwájú tèmi, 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 tèmi. Tí wọ́n bá lè gbé ọrẹ tiwọ́ tiwọ́ wá sílé Olúwa tèmi, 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 èmi á mú ní ara, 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 dá, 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 dá.
Ṣé gbọ́ nǹkan tí wọ́n sọ?
Rárá mà.
Olúwa ní òun ti rí gbogbo làálàá yín lórí ọ̀rẹ́ yín sí ara ẹ̀ ò yá, àmọ́ tẹ bá lè gbé wá sílé Olúwa, ara ẹ̀ á yá, á rí ìwòsàn, ẹ̀ dẹ̀ dúpẹ́.
Ṣé gbọ́ nǹkan tí wọ́n ti sọ fún yín?
Alàgbà, ó tọ̀rọ̀ lọ sọ.
Báwo ni ìrìn àjò yẹn ṣe jẹ́ gangan?
Ṣe rí ọ̀rẹ́ mi yìí, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni. Ó dẹ̀ ti ṣe díẹ̀ sìn tó dùbúlẹ̀ àìsàn.
Orí wàhálà pé ká lè bá wò sàn tá à ń gbé kiri, èmi àti yẹ lèmi náà ti kó sí tèmi náà.
Ìyá.
Ẹ ṣùgbọ́n bẹ ṣe wá sọ́ọ̀sìn, mo ti gbọ́. Ṣé kí n gbé wá ní ọ̀la ni àbọ̀ ọ̀túnla?
Kò bá jẹ́ léni lẹ fẹ́ gbé wọn wá, ìyanu Ọlọ́run á ṣẹlẹ̀ nínú ayé wọn.
Ẹ bàbá mi ní lè gbé wá lénìí torí pé ọ̀dọ̀ ẹ̀ ó nà ọ̀sẹ̀ díẹ̀ sí bíbá ẹ̀. Ṣùgbọ́n tó bá ti dọ̀la, màá lọ rí ńlé, màá dẹ̀ bá sọ. Ọjọ́ tá a bá dẹ̀jọ́ máa wá, màá jẹ́ kẹ́ gbọ́.
A máa retí yín. Àwa yìn ọ́ Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìrẹ lolúwa.
Àwa yìn ọ́.
Àwa yìn ọ́ Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìrẹ lolúwa.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́. Ẹ́ Tinúkẹ́, ṣé wà ló sọ̀rọ̀? Tinúkẹ́, ó sọ̀rọ̀. Ah! Olúwa ó ṣé, mo dúpẹ́. Ọlọ́run ẹ̀rí, mo mà dúpẹ́. Ẹ́ láti jọ ìyè mi rí ọkọ mi.
Ẹ bá mi tọ́jú àwọn ọmọ mi.
Má gbé yẹn sí o, má gbé yẹn sí rárá rárá. Ẹ̀mí ẹ̀ báwo ló máa fi tọ́jú àwọn ọmọ ẹ̀? Ah, látijọ́ ètò ìsọ̀rọ̀ wá ń sọ̀rọ̀ burúkú lẹ́nu ìjọ ọkọ mi jọ.
Yẹmi.
Kí ló ṣe Yẹmi?
Yẹmi ni o.
Kí ló ṣe Yẹmi? Èmi rè ń bí èmi rè.
Yẹmi ló fi mí, ó fi mí ṣògo.
Mo kó bàrà mo yà á.
Yé! Mo dáràn.
Olúwa rẹ̀ kó dáadáa ní.
Mo dáràn. Tinúkẹ́! Tinúkẹ́! Tinúkẹ́!
Òjijì lẹ̀dá ń kó ire.
Jọ ṣàánú mi ọkọ mi, jọ torí Ọlọ́run, mo jìyà lórí ẹ̀, mo ṣe wàhálà lórí ẹ̀.
Ire làwa fẹ́, májà kò bànújẹ́ o.
Ọlọ́run ẹ̀mí ẹ̀gbà mi! Yé!
Ire làwa yàn, májà kò bànújẹ́ o.
Ayé mi, Tinúkẹ́, jọ torí Ọlọ́run, wàhálà mi, wàhálà mi, ṣàánú mi, báyìí kí wàhálà púpọ̀, lajú wò mí, lajú púpọ̀.
Junior yìí ó gbọ̀ngbọ̀n ìyàwó jíjí.
Mama, mama security! Security! Ẹ jọ̀ọ́, mama, ẹ jọ̀ọ́.
Ọlọ́pàá, ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀, màmá sì ti dé. Ìyá ẹ ti bẹ̀rẹ̀ wàhálà, ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀ lọ́fíìsì mi, ẹ jọ̀ọ́. Ìyá ẹ ti bẹ̀rẹ̀ wàhálà.
Ìyá, irú ìwà wo lẹ rò bẹ́ẹ̀ ń wù yẹn náà? Kí ni nǹkan tó ń jó yín lọ́wọ́ tẹ fi ń jólẹ̀? Ṣé ẹ mọ̀ pé ìwà pálapàla tẹ̀ ń wù yẹn ó lè rán yín lọ sẹ́wọ̀n ni? Mo kàn rò tí àgbàlagbà tẹ jẹ́ ni. Bọ́n ṣe kọ́kọ́ mú yín débí, ó yẹ kí kọ́kọ́ tì yín mọ́lé, kí wọ́n á gbé yín lọ sílé ẹjọ́, kí wá rẹ́wọ̀n he. Kí ni Mr. Yemi Collins ṣe fún yín tẹ fi ń lépa ẹ̀ káàkiri?
Ọ̀gá ọlọ́pàá, ẹ ṣàánú mi. Ṣé rí Yẹmí olórí burúkú ọmọ òṣì máa ṣàǹfààní yìí? Ó pa mí lọ́mọ ni. Bẹ́ẹ̀ ni bí mo ṣe wáyé mi nìyá ìyàwó ẹ̀. Ọmọ mi wá ṣàárẹ̀ títí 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 títí. Nígbà tó dé ìgbà tọmọ mi máa kú ló ń ṣàlàyé fún mi pé Yẹmí fi òun ṣoògùn owó ni. Àtìgbà yẹn ni Yẹmí ṣe ń sá káàkiri. Èmi náà wá ń wá ìpè kókó kó pa mí, kó pa mí o, torí ọmọ kan ṣoṣo yìí ni mo bí láyé mi o.
Ha! Màmá, lákọ̀ọ́kọ́ Ẹ jẹ́ kí n kọ́kọ́ sympathize pẹ̀lú yín fún ikú ọmọ yín. Mo rí i pé ìtara ọmọ ló jẹ́ kẹ́ máa ṣìwà wò. Àmọ́ ṣe rí gbogbo ẹjọ́ tẹ́ rò lẹ̀ yìí, kò fìdí kankan múlẹ̀ pé èèyàn kan ṣoògùn kan àbí ò ṣoògùn kan. Kò fìdí kankan múlẹ̀ ní lábẹ́ òfin o. Èyí tó lòdì sófin gangan gangan nìwà tẹ́yìn ń wù tẹ́ ń lépa pé ẹ fẹ́ pa yìí.
Ọ̀gá ọlọ́pàá, mi mà lè pẹ́ káàkiri. Èmi kúkú ń wá ní ipe kúkú kú pèmí náà, torí pé kí ni àǹfààní mi? Ọmọ tó pa yìí, ojúkan ẹ̀pà ojúkan èrè ni. Èmi wá bá kúkú kú pa mí náà ni.
Màá wo nǹkan tí mo lè ṣe sí i. Àmọ́ for now, ẹ máa ní ìdá tí wà ní ọ̀dọ̀ wa ń bíbí fúngbà díẹ̀.
Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ má jọ fìyà jẹ mí gbé, ẹ̀ẹ́dẹ̀ bá mi kọ̀yà yẹ ìjọ torí Ọlọ́run.
Ẹ fọkàn yín balẹ̀. Tó bá ṣe díẹ̀, màá ké sí yín. Ṣé ti gbọ́?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ọ̀dà máma lọ lé mi ní tírẹ̀tì ọmọ mi ni màá wá kiri mọ́. Ẹ ṣàánú mi.
Ìyà ò lè jẹ́ yín, ẹ ṣáà dìde, ẹ dìde kẹ́ jókòó. Yeah, inspector, ẹ má bọ̀ ní ọ́fíìsì mi bí kẹ́ wá bá mi mú màmá tó wà lọ́dọ̀ mi sọ́dọ̀. Ẹ kẹ́ take care wọn, ẹ má fi àkọ́kọ́ jẹ wọn, ṣé ti gbọ́? Yeah.
Ọlọ́pàá, ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi o. Ẹ kí yẹn ní fìyà jẹ mi, ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi o. Ẹ má lọ tì mí mọ́lẹ̀ o, ẹ jọ̀ọ́, kò sẹ́ni tó máa gbà mí o. Ẹ ṣàánú mi o.
She is becoming very dangerous, too dangerous for my life. Fẹ́ pa mí.
Mr. Yemi Collins, ṣe rí àkànlè dédé tí àyẹ̀mọ́lé báyìí. Àwọn nǹkan kan wà ní inú àṣà wa nílẹ̀ Yorùbá tó le ju òfin lọ. Irú ẹ̀ ní case tó wà níwájú wa yìí. Èmi realize pé family matter lélẹ̀ tó yẹ kẹ́ resolve láàrin ara yín, kò yẹ kó involve wa. Because woman tí èmi rí yẹn, ní ìgbà tí ó ń rojọ́, mo realize pé ìtara ọmọ ẹ̀ tó ṣaláìsí ló jẹ́ kó misbehave. Ẹ ti ẹ̀gbọ́n náà, ṣé lóòótọ́ ni ẹ̀yin náà fi ọmọ ẹ̀ ṣògùn owó ni?
Ọ̀gá ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá, báwo mo ṣe máa fi ìyàwó mi ṣògùn owó? Mo nífẹ̀ẹ́ ìyàwó mi, I love my wife. Ìyàwó bí ọmọ méjì fún mi, mi lẹ́nu mi, Ọlọ́run mi.
Okay. Anyway, ṣe rí ọ̀rọ̀ oògùn àbí òṣògùn yẹn kò fìdí kankan múlẹ̀ lábẹ́ òfin àtọ̀. Èyí tó burú jù ní ìwà tí wọ́n ń wù yẹn ṣe ń threat life yín. And again, nǹkan tí mo rò ní pé woman tí èmi rí yẹn, ó wà harmless, kò ṣe nǹkan tó lè ṣe yín ní jàmbá.
Ẹ sure.
And again, nǹkan tí mo rò ní pé ẹ̀yin fúnra yín níṣẹ́ ṣe gan. Ẹ̀ ń láti wá bẹ̀ ṣe fẹ́ bá ìyá yẹn sọ̀rọ̀, kẹ́ tù wọ́n nínú, kẹ́ ṣe bí ọmọ fún wọn, kẹ́ má jẹ́ kí wọ́n tiẹ̀ mọ̀ pé ọmọ wọn kú rárá, ẹ bẹ̀ wọ́n. Ṣé ẹ ti gbọ́ mi? Ó wà very very important gan. Àwọn náà wà ní custody wa bíbí tí mo ní kàn keep wọn, á tì wọ́n mọ́lé. Ṣé ẹ tẹ̀? So mo mi dẹ̀ mind àti pè wọ́n fún yín kẹ́ ṣe ojúṣe yín.
Èmi náà mọ̀, mo mọ̀ torí mo kàn ló defense ni. Ìgbónára yẹn tó bá lọ fi fún mi lọ́rùn tó pa mí dànù, èmi náà kú nìyẹn.
Ẹ̀yẹn fi yẹn lẹ̀ fẹ́ mi, mo mọ bí mo ṣe máa ṣe.
Ọ̀gá ọlọ́pàá, tá a bá bẹ̀ wọ́n tán, tá gbogbo ẹ̀, mi ò máa fún wọn lówó, màá dẹ̀ máa yọjú. Even àwọn ọmọ mi, mo lè ní kó wà lọ́dọ̀ wọn for the time being. Ṣé wọn tún padà wá lọ́wọ́ máa disturb life mi, kó máa pariwo ní ẹnu.
No, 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 no. Ah, iṣẹ́ tàwa nìyẹn. Àwa ọmọ bá ṣe máa ń dùn yẹn, tá a máa make sure pé wọn ò yọ yín lẹ́nu mọ́. Okay. Inspector. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi mú woman yẹn wá sí ọ́fíìsì mi.
Mama, ṣe rí case tó wà níwájú wa yìí, a ti fi inú rò dáadáa, a dẹ̀ ti rí pé ìjà mọ̀lẹ́bí lélẹ́yìí. Ẹ̀yin ni ẹ mọ bí ẹ ṣe máa lọ settle ẹ̀ láàrin ara yín nílé. Ọ̀gbẹ́ni Yẹmí Collins gangan fúnra wọn, àwọn gan ò lọ́wọ́ sí pé ká tì yín mọ́lé tàbí ká fìyà jẹ yín rárá, torí wọ́n sọ pé màmá àwọn lè jẹ́. Bẹ́ẹ̀ ni, nǹkan tí èmi kàn máa gbà yín níyànjú ni pé kẹ́ má bínú, tí ẹ bá ti délé kẹ́ lọ yanjú ẹ̀ láàrin ara yín. Àmọ́ ètò concern àwa báwa ṣe wà yìí, òun ni ìwà ìdúkokò tẹ́ fẹ́ máa dún mọ́ wọn káàkiri. Nídìí èyí, kẹ́ tó kúrò níbí bí káwa tó fi yín sílẹ̀, ẹ máa ní láti tọwọ́ bọ̀wé fún ìdánilójú pé tá a bá ti fi yín sílẹ̀ láti bí lọ, ẹ ẹ̀ ní máa dààmú Mr. Yẹmí mọ́. Ṣẹ́rí, ẹ jẹ́ n sọ fún yín o, bí nǹkan kan bá ṣe wọ́n bó ṣe wà yìí, ẹ̀yin la máa gbé o. Bórí lásán bá fún wọn, ẹ dáràn. Ṣé ẹ̀ ń gbọ́ mi? So bí wọ́n ṣe fẹ́ ká rárá settle ẹ̀ láàrin èyí, òun ló ti da. Èyí tó concern àwa ní pé kẹ́ ẹ ti fi ọwọ́ sí ìwé pé nǹkan kan ò ní ṣe wọ́n. Ẹ gbọ́ abẹ́ gbọ́. Officer.
Charles.
Mú màmá yẹn lọ, kó jẹ́ kí wọ́n lọ fọwọ́ bọ̀wé wípé kò sí nǹkan kan tó máa ṣe ọ̀gbẹ́ni Yẹmí Collins. Ṣó ti yẹ?
Bẹ́ẹ̀ni.
Ẹ máa lọ.
Ẹ ṣé ọ̀gá ọlọ́pàá, ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo nǹkan tẹ́ bá ní kí n ṣe, gbogbo ẹ̀ ni màá ṣe. Ṣùgbọ́n ìwọ Yẹmí, ah, Ọlọ́wọ́n bá mú ẹ, ẹlẹ́dàá mi á bẹ́ ẹja, orí ọmọ mi lọ́rùn á bẹ́ ẹja, orí soríire, orí jẹ́ ìbàjẹ́ ẹyẹ wà ní ìrọ̀wọ́ lórí burúkú olóṣì ẹni bí aṣọ ọmọ burúkú.
Ẹ jẹ́ fọkàn balẹ̀.
Ṣé ẹ rò pé màmá yóò ṣe ní ṣe mí níjàmbá báyìí?
Ṣé pẹ̀lú gbogbo halẹ̀ tí mo halẹ̀ mọ́ màmá yẹn, kó lè ṣe nǹkan kan?
Kò sí.
Ó kàn jàǹbìlàǹbóbìnrin ni.
Mo ti gbọ́.
Ẹ jẹ́ ó ṣèwé. Ẹ̀yin ní kẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣàtúnṣe lọ́dọ̀ yín. Ṣó ti yé yín? Ọwọ́ yín ló kù sí.
Kí ni wọ́n ṣe bí tó ṣí gate kalẹ̀ bẹ́yẹn? Àdíjà.
Ẹ káàbọ̀.
Káàsán, báwo ṣe wá pọ̀? Ẹ kú jókòó.
Ẹ káàsán.
Mọ́mì ńkọ́?
Wọ́n ti lọ lé wọn.
Wọ́n ti lọlé. Kí ló tó ṣe ń ké? Ọ̀rẹ́ mi dà, Àtinúkẹ́.
Ọlọ́run àbètí dídì. Àtinúkẹ́ ti kú látàná.
Ta ló kú?
Àtinúkẹ́ ti kú, ọ̀rẹ́ yìí ti kú o.
Àtinúkẹ́ ti kú! Àtinúkẹ́ dà, ibo ló fi sí? Àtinúkẹ́ dà! Àtinúkẹ́!
Ah, àfa, ìyà jẹ mí. Ah, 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 Yẹmí fìyà jẹ mí, Yẹmí pa mí lọ́mọ. Ṣùgbọ́n Tinúkẹ́ wá sọ̀rọ̀ o. Tinúkẹ́ sọ̀rọ̀ ni Yẹmí ló fi wù ṣògùn owó. Ah, bàbá ẹ kọ̀yà fún mi, ẹ má jẹ́ ń jìyà yìí gbé o. Ẹ má jẹ́ ń jìyà yìí gbé, ẹ má jẹ́ ń jìyà yìí gbé, ṣàánú mi o.
Ẹ lọ́mọ yìí sọ̀rọ̀ kó tó di pé ó jáde láyé.
Ah, ọmọ mi sọ̀rọ̀.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Allahu akbar. Títóbi lọ́lọ́run ọba. Ṣé ẹ rí gbogbo ẹ̀dákẹ́dá tó bá ti lóyún ọ̀rọ̀ sínú, tó bá wá ku ìṣẹ́jú kan sí kejì kẹ́mi ò bọ́ lára rẹ̀, Ọlọ́run ó wà fónítọ̀hún láǹfààní àti wí gbogbo tinú rẹ̀ jáde pátá. Òun lẹ ti rí yìí o.
Ah, lẹ́yìn tó pa mí ní ọmọ, ó tún fi ìyà jẹ mí, ó fi mí sí àgọ́ ọlọ́pàá. Tó bẹ̀rẹ̀ sí ní kí n máa kọ́wọ́ bọ̀wé wípé mi ò ní threat life ẹ̀. Èmi ò ní mo fẹ́ threat life ẹ̀, mo kàn ní kó pa èmi náà ni. Mo ní kó pa mí, kó má jẹ́ wà láyé gẹ́gẹ́ bí aláìsí ẹ́.
Ṣùgbọ́n kómìdé kómi gbogbo ọ̀rọ̀ yìí, àáfà, mo fẹ́ kẹ́ ràn mí lọ́wọ́, mo fẹ́ kọ̀yà.
Subhanallah, ìyá wa, ẹ tọrọ astagfirullah. Ẹ rí yàtẹ ẹlẹ́yin fẹ́ kọ̀ fúnra yín yìí, Ọlọ́run nìkan lọ́ba olùkọ́yà, òun sì lọ́ba ẹlẹ́san. Ọlọ́run ò sì ṣe é gbèǹjà, òun nìkan ló tájà ara rẹ̀ gbé. Ṣùgbọ́n ju gbogbo ẹ lọ, ẹ fìjà fọlọ́run jà.
Kí n fìjà fọlọ́run jà.
Ẹ wá rọ ọmọ yín tó kù yìí, ẹlẹ́dàá ọmọ náà sùn, ẹlẹ́dàá rẹ̀ ń bọ̀ wá padà wá jà.
Kí n fi ọwọ́ lẹ́rán kí Yẹmí fìyà jẹ mí gbé. Ah, Yẹmí, ibikíbi tó bá wà, wọ́n náà máa ṣàgbákò ni. Bí mo ti ṣe ń sun ẹkún mi yìí, bẹ́ẹ̀ ni wọ́n náà máa sunkún. Ah, Yẹmí, ọ̀nà máa fìyà jẹ.
Ìyá wa, ìyá wa, àló ti tó, ẹ mọ̀ ṣe pé mọ́. A ní ẹ fìjà fọlọ́run wọn bá jà.
Ẹ wo àáfà, gbogbo nǹkan tẹ́ sọ fún mi, mo ti gbọ́, mo ti fìjà fọlọ́jà, mo ti fọ́ lẹ́rọ̀, ṣùgbọ́n mo mọ̀ pé Yẹmí, mò ń bọ̀ lọ́wọ́n ọba ni, kò yá lógún ọdún, mo ti gbọ́.
Ọmọ burúkú yìí dà. Wọ́n mi wá olè olè, ẹwọ ẹgbẹ́ bá mi mọ́mọ́ yẹn.
Àti wòye ló ti ń jalè ọmọ kékeré yìí. Ah, kí ló yẹ kó lè ṣe?
Sisi Ṣákì, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ẹ mà ṣe á máa dà fún un. Ó máa wá ra bíi ₦5 ni o, ó bá fún mi ₦10. Ó dẹ̀ wọlé pé kí n mú change ₦10 òṣì tó gbé wá fún mi fún un. Ó lọ ti mú gálà ₦50 yìí.
Ìwọ náà, kí ló dé tó fi ṣe bẹ́ẹ̀ yẹn?
Ọmọ ẹ bá mi bẹ̀ wọ́n mi
Ṣáàkì, mi ò wá ní kí ẹ máa lé kiri kò náà. Má ṣe léṣe, tó bá ṣe léṣe bá àwọn èèyàn ní nítorí gálà tó jí ni nínà yẹn ti pọ̀ jù.
Kò tó torí alọ́mọ jalè, ẹni kò tó torí ọmọ yín ò ṣàgbà, ó ń kaṣọ wálé ẹrọ́jù òde ẹ̀ mú ẹ̀yin ò mọ̀ pé ọmọ burúkú lọmọ eléyìí.
Ó yà mí báyìí tẹ̀. Kí ló tí wọn náà fi ṣe bẹ́ẹ̀? Wà pálapàla nìyẹn náà.
Ọmọ òṣì ò lè.
Ṣáàkì jọ má ó ní gálà tó jí.
Bàrámọ̀yà Olúwa rẹ̀ kó dáadáa ní òjijì ilẹ̀ dáńkó ire ire làwa fẹ́, má jà kó bànújẹ́ o.
₦50 ni. Ẹ wò, èmi ò ní change ₦200 tẹ fún mi o, ẹ máa wá gba change yín ṣọ́.
Ire làwa yàn, má jà kó bànújẹ́ o.
Òṣì ọmọ dáradára ọmọ yá mi ò kéré náà ti máa.
Dúníyàn yìí ó ló gbọ̀ngbọ̀n ìyàwó jíjí.
Mọ́mí ẹ̀ ń kọ́.
Dúníyàn yìí ló gbèrò sẹ́ o.
Abẹ́
Ìyàwó jíjí.
gidi bó ṣe wà ẹ́ tí mo mọ̀.
Ǹjẹ́ a lè ṣe ká mú jẹgbẹ́ o? Ìyàwó jíjí. Ẹ̀dá oníṣẹ́rú ẹ̀ kó máa ń ìyàwó jíjí. Ìyàwó jíjí omidan sìgí bẹ́ẹ̀ sì ń ṣe sunwọ̀n lágódóńgbó tí màálù sunwọ̀n lẹ́gbọ̀rọ̀ bẹ́ẹ̀ níyàwó sunwọ̀n lọ́sìngín o. Èèwọ̀ ní tìyàwó.
Ẹ káàsán mà.
Kásán o.
Ẹ jọ̀ọ́, ẹ fún mi lówó kí n fi jẹun.
Tolú,
Èmi ni mà.
kí n fún ẹ lọ́wọ́ kó fi jẹun. Kí ló dé, kí ló ń ṣe, òun tọrọ owó tó yẹ kó wà ní skul?
Mi ì sí ní school.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Mọ́mí ẹ̀ ń kọ́?
Wọ́n wà nílé.
Ọ wà nílé. Ó dà, níṣó ńlé. Ọ̀tẹ̀ yìí gangan máa mú ẹ délé, máa dẹ̀ fi ojú kan mọ́mí ẹ̀. Níṣó ńlé. Bọ̀ á ti ní change of plans o. A lọ síbẹ̀ yẹn mọ́, mo fẹ́ mú ọmọ ìdọ́dọ̀ mọ́ sí ẹ̀. Ẹ káàsán o.
Ẹ káàsán alájà. Kí ló tún dé wọlé tún mú Tolúwa?
Madam, kí ló dé? Eh, the last time tí mo wá síbí báyìí, mo pàdé ọmọ yìí níbi tó ti jalè tí wọ́n ti nà.
Mo dẹ̀ mú wálé. Mo sọ fún yín pé kẹ́ má yẹ kí ọmọ yìí jáde mọ́, kẹ́ má yẹ kí ọmọ yìí rìnrìn gbèrègbèrè mọ́. Mo fún yín lówó, mo ní kẹ́ fi rán lọ sí school. Mo tún fún ẹ̀yin náà lówó pé kẹ́ fi wá business kéékèèké kan kẹ́ máa ṣe. Mummy Tolú, ẹ̀ dàgbà jù náà. At least àwọn tó dàgbà jù yín lọ, wọ́n ń ṣiṣẹ́ náà. Wọ́n dẹ̀ rán ọmọ wọn lọ sí school. So kí ló wá dé? Kẹ́ máa wò, mo tún pàdé ọmọ ilé ní níbi tó ti ń tọrọ owó ní títì. Ẹ̀yin náà ẹ wò, ọmọ obìnrin for that matter. Tí anything bá ṣẹlẹ̀ sí, ibo lẹ fẹ́ fi ojú sí? Ẹ ibi tó ti ń rìn gbèrègbèrè kiri, tí wọ́n bá rape ẹ̀ or tí anything ṣẹlẹ̀ sí, ẹ̀jẹ̀ ẹ máa wà lọ́rùn yín o. Ẹ and moreover, child abuse ni. Tíjọba bá mú yín sí, ẹ lè ṣẹ̀wọ̀n ẹ̀. Ẹ kí ló dé, Mummy Tolú? Ah, mi ò nífẹ̀ẹ́ sí gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí o. Ọlọ́run, mi ò nífẹ̀ẹ́ sí. Ẹ ìyẹn mi. Kí ló dé? Ṣára bàbá yóò tí ì tó yá náà ni. Mummy Tolú, mo ní kí ẹ gbé máa yín lọ hospital. Kí ló dé? Tó bá kú síbí báyìí, kí lẹ fẹ́ sọ? Ṣé owó tí mo fún yín last time, ṣé kò tó ni? Tí ò bá tó, mo ti ní kẹ́ ẹ pè mí, máa fún yín sí i.
Alájà, ẹ ṣé gan, ẹ kú ìgbà gbogbo mi. Ọlọ́run náà ṣe inú iṣẹ́ yín, Ọlọ́run àwọn aláàánú sáwọn ọmọ yín.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́. Ṣé ipò tàwa yóò tẹ́ mi lọ́rùn? Bẹ́ẹ̀ ni. Alájà, ṣé ọmọkùnrin tí ẹ̀ ń wò ńlẹ̀ yìí, ọ̀rọ̀ òjò mọ̀rọ̀ hospital at all. Irinṣẹ́ ọwọ́ ẹ̀ ló ń jẹ, ibẹ̀ ló dẹ̀ máa kú sí. Bẹ́ẹ̀ ni.
Mummy Tolú, àtọjútáláyé ti dá ayé lọ́kọ tí máa ń ṣe ìyàwó. Ìyàwó á dẹ̀ foríjì ọkọ. Ah, Mummy Tolú, ẹ jọ̀ọ́, no matter what nǹkan tó ń bá ṣe fún yín, ẹ jọ̀ọ́, ẹ gbé wọn lọ sílé ìwòsàn. Ẹ má jẹ́ kó kú síbí báyìí. Ọkọ yín ni wọ́n, bàbá ọmọ yín ni wọ́n, ẹ jọ̀ọ́.
Alájà, ṣẹ́rí kan tí ò yé yín, tẹ́ bá lè farabalẹ̀ ayé yín lé ní. Apanilẹ́kúnjayé lọmọkùnrin. Ọ̀dàlẹ̀ èèyàn sí ní, ìka ènìyàn sí ní pẹ̀lú. Ẹ wá wo ọmọ tí ẹ̀ ń wò yìí, àdánwò tí Ọlọ́run fẹ́ fi ṣèdájọ́ ẹ̀ṣẹ̀ fún ni. Bọ́ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ ṣe jẹ́ nì. Bẹ́ẹ̀ ni.
Kí ni? Mo dáhùn.
Bẹ́ẹ̀ sán, aṣọ tí ẹ lè sọ̀rọ̀, Adétutù ṣe ẹ wò ló ń pè. Kan tí ò yé ayé lẹ́nu, ọmọ tí ò ń wò yìí, àdánwò ní fún ẹ, èmi gangan làdán tán. Bẹ́ẹ̀ ni.
Àtinúkẹ́.
Ṣé bó pa ẹni kó lè jáyé ni àbí wọ́n á sá kiri? Ṣe bíyàwó ló fẹ́ fẹ́?
Mo ló ní òwà. Okay. Okay.
Dúníyàn yìí ó gbọ̀ngbọ̀n o. Ìyàwó jíjí dúníyàn yìí mo ló gbèrú sẹ́ o. Ìyàwó jíjí ǹjẹ́ a lè ṣe ká.
Wò ó, èmi ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni, má jẹ́ ó yà ẹ́ lẹ́nu porí mi o. Ó máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, ìka tó ṣe wàá jèrè ẹ̀. Kò sáṣegbè, àṣepamọ́ ló wà.
Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbin fẹ́fẹ́rẹ́rẹ́, òkè ọ̀rọ̀ là ń wò. Gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tí ń bẹ nísàlẹ̀ ẹnìkan ò rí, ayé ní kọ̀rọ̀. Ayé ń sáré tètè nítorí ọlá wọn rìnrìn kúrìn, nítorí ọ̀rọ̀ wọn ò rẹ̀yìn wò. Wọ́n rẹ̀ pàṣẹ pààrọ̀ lórí èṣù, wọ́n ń sáré tètè, wọn ò rà túbọ̀ tán. A ó mà ṣe. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbin fẹ́fẹ́rẹ́rẹ́, òkè ọ̀rọ̀ là ń wò. Òkè ọ̀rọ̀ là mí wò. Gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tí ń bẹ nísàlẹ̀ ẹnìkan ò rí, ayé ní kọ̀rọ̀. Bójú ń pọ́n ni ká máa rọ́jú, bí à ń jẹ ní ká ní faradà. Ẹni kọ̀ìnkọ̀ìn ìyá rẹ̀ ò tí gbó tó wá sọnù yóò rí mi iye ní tuntun. Ìfaradà ní mú ní débùté àṣeyọrí. Ká Ń bẹ nísàlẹ̀ ẹnìkan ò rí, ayé ní kọ̀rọ̀. Orí má jẹ́ sánná ní ẹ̀dá má jẹ́ jìyà o. Bí ìyà bá ń fi ní làkàlàkà, kò sí ohun tọkàn ẹ̀dá máa lérò. Àmọ́ ká ní faradà, ká má kánjú o. Ìgbà olú ọ̀rọ̀ kò ṣeé sè lọ́bẹ̀ o. Ìsàlẹ̀ ọ̀rọ̀ ó lẹ́gbin fẹ́fẹ́rẹ́rẹ́, òkè ọ̀rọ̀ là ń wò. Fẹ́fẹ́rẹ́rẹ́ lẹ̀dá ń wò sẹ́. Gẹ́dẹ́gẹ́dẹ́ tí ń bẹ nísàlẹ̀ ẹnìkan ò rí, ayé ní kọ̀rọ̀. Owó ìwóró, owó ló ń ṣohun gbogbo láyé. Ẹni ìyà ń jẹ lógún ọdún, bó bá rí kẹsẹ̀ tó jáná ọ̀la, yóò gbàgbé gbogbo ìyà tó